وعلى آله وصحابه ومن والاهم بإحسان إلى يوم الدين. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn tí a ti dá ọpẹ́ fún Ọlọ́run, a tọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú wa, ọ̀gá wa, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àbẹ̀lọ́run kọ́lọ́run kó ṣe àlékún ìyọ́nú rẹ̀ fún àwọn sàhábí ànábì àti gbogbo àwọn mọ̀mìnì tí ó dúró ti ẹ̀sìn Ọlọ́run bó ti tọ́ àti bó ti yẹ títí di ọjọ́ ẹ̀san. Àbẹ̀lọ́run kọ́lọ́run kó ṣe àlékún ìyọ́nú rẹ̀ fún àwa náà. Hadithu èyí tí a kà lónìí pẹ̀lú ògo Ọlọ́run náà ni hadithu ẹlẹ́ẹ̀kẹjọ, alhadithu thaminu min kitabi Jami' al-Ulumi wal-Hikam للإمام الحافظ ابن الرجب الحنبلي رحمه الله تعالى. عن ابن عمر رضي الله عنهما أن رسول الله صلى الله عليه وسلم قال: أمرت أن أقاتل الناس حتى يشهدوا أن لا إله إلا الله وأن محمدا رسول الله ويقيموا الصلاة ويؤتوا الزكاة، فإذا فعلوا ذلك عصموا مني دماءهم وأموالهم إلا بحق الإسلام وحسابهم على الله. وفي رواية في صحيح البخاري عن أنس رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: أمرت أن أقاتل الناس، يعني المشركين، حتى يشهدوا أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله، فإذا شهدوا أن لا إله إلا الله وأن محمدا رسول الله وصلوا صلاتنا واستقبلوا قبلتنا وأكلوا ذبيحتنا فقد حرمت علينا دماؤهم وأموالهم إلا بحقها. Ọpẹ́ ni fún Ọlọ́run Ọba, àtọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Hadithu ẹlẹ́ẹ̀kẹjọ òun náà ni hadithu tí Abdullahi bin Umar gbà wá. Bákan náà Anas ibn Malik radiyallahu ta'ala anhu òun náà gbà wá nínú ẹgbà wá míì. Mu'adh ibn Jabal radiyallahu ta'ala anhu òun náà tó gbà wá látọ̀dọ̀ Annabi sallallahu alaihi wasallam pẹ̀lú gbólóhùn tó sọ wípé ní innama umirtu an uqatila an-nasa hatta yashhadu an la ilaha illallah wahdahu la sharika lah wa anna Muhammadan Rasulullah wa yuqimu as-salah wa yu'tu az-zakah fa idha fa'alu dhalika faqad i'tasamu aw asamu dima'ahum wa amwalahum illa bihaqqiha wa hisabuhum 'ala Allahi 'azza wa jalla. Bákan náà Abu Hurairah radiyallahu ta'ala anhu òun náà gba hadithu yìí wá nínú ẹgbà wa títí ẹ̀. Kò sí ìqamu sọlá ń bẹ̀, bákan náà kò sí zakati níbẹ̀, but hadithu yìí náà wà nínú Sahih Bukhari àti Mùsùlùmí. عن أبي هريرة رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال: أمرت أن أقاتل الناس حتى يقولوا لا إله إلا الله، فمن قال لا إله إلا الله عصم مني ماله ونفسه إلا بحقها وحسابه على الله عز وجل. Àwọn hadith mẹ́rin tí a kà kalẹ̀ yìí, hadith àkọ́kọ́ Abdullahi bin Umaru òní ó gbà wá. Hadith ẹlẹ́ẹ̀kejì Anas bin Malik radiyallahu ta'ala anhu òní ó gbà wá. Hadith ẹlẹ́ẹ̀kẹta Mu'adh bin Jabal radiyallahu ta'ala anhu òní ó gbà wá. Hadith ẹlẹ́ẹ̀kẹrin Abu Hurairah ni ó gbà wá. Hadith àkọ́kọ́ sọ wípé ní umirtu an uqatila an-nasa hatta yashhadu an la ilaha illallah. Anabi sallallahu alaihi wasallam sọ fún wa wípé umirtu, wọ́n pa mí láṣẹ. Ìtumọ̀ ẹni wípé fún ìlú tí wọn ò dárúkọ fáìlì, ṣùgbọ́n ẹnìkan kan nípa anabi sallallahu alaihi wasallam láṣẹ àyàfi Ọlọ́run ọba tó rán anabi níṣẹ́ sallallahu alaihi wasallam. Tó kí wá ní àṣẹ tí wọ́n pa?
Òun náà ni wípé ní an uqatila an-nas, pé kí n máa bá àwọn èèyàn jagun, kí n máa já àwọn ènìyàn lógun, kí n máa gbà wọ́n ní ìyànjú, kí n máa ṣe ìṣítí fún wọn títí títí ìní pé kò níyẹ kò nígbò tí ó máa jà wọ́n lógun, hatta yashhadu an la ilaha illallah. Ìgbà tí ó tó fi wọ́n lẹ̀, òun nígbà tí wọ́n bá tó wí gbólóhùn la ilaha illallah wa anna Muhammadan Rasulullah. Wípé ká gbà wípé ní kò sẹ́nìkan kan tá a máa ń jọ́sìn fún àfi Ọlọ́run ọba. Bákan náà wípé anabi sallallahu alayhi wa sallam òjíṣẹ́ Ọlọ́run ọba ni, ẹrúsìn rẹ̀ sì ni, sallallahu alayhi wa sallam. Bákan náà wa yuqimu sọlá, títí tí wọ́n sì máa fi kí ìrun, wa yu'tu az-zaka, tí wọ́n fi yọ zaka. Lẹ́yìn tá bá ti ṣe mẹ́tẹ̀ẹ̀ta yìí ni pé shahadatu an la ilaha illallah wa anna Muhammadan Rasulullah tí í ṣe orígun àkọ́kọ́, wa iqamu sọlá tí í ṣe orígun ẹlẹ́ẹ̀kejì, wa ìtàwù zaka tí í ṣe orígun ẹlẹ́ẹ̀kẹta. Fa idha fa'alu dhalika, tá bá ti ṣe gbogbo ẹ̀, dhalika, gbogbo nǹkan tá ti kà síwájú, asamu minni dima'ahum wa amwalahum, ẹ̀jẹ̀ wọn ó ti di èèwọ̀, ni pé wọ́n ti di ẹni tí a gbọ́dọ̀ bájà mọ́, a gbọ́dọ̀ jà wọ́n lógun mọ́, ẹ̀jẹ̀ wọn ti di èèwọ̀, a gbọ́dọ̀ ta sílẹ̀. Wa amwalahum, bákan náà owó wọn náà ó ti di èèwọ̀, ni pé a gbọ́dọ̀ kó wọn lẹ́rú, a sì gbọ́dọ̀ jẹ́ kó nǹkan ọ̀rọ̀ wọn ní lógun, illa bihaqqil Islam, àyàfi èyí tó bá ní déédéé òǹdí wọn tá a fi gba ẹ̀tọ́ tó jẹ́ ti Islam lọ́wọ́ wọn, ni pé èyí tí wọn ò bá ṣe tó yẹ pé ní lára ẹ̀tọ́ sì ló wà tá a rí ẹ̀rí fún un, kódà bí ò bá di tí ò bá tá a bá dá pẹ̀lú hadithu yìí, a jẹ́ pé ní òun náà yóò wọnú rẹ̀. Wa hisabuhum ala Allah. So èyí tó bá kù tí ó hàn sáwa, tí ó hàn sáwa ẹ̀dẹ́ ènìyàn, so Ọlọ́run ọba ní ọba tí ó ṣèdájọ́ eléyìí. Hadithu ilé ìtaka yìí ó wà Bukhari àti Mùsùlùmí wọ́n gbà wá. Bákan náà nínú hadithu ti Anas ibn Malik radiyallahu ta'ala anhu, òun wà nù Bukhari kò sí nù Muslim. Gbólóhùn títí ẹni wípé umirtu an uqatila an-nasa, bákan náà wípé wọ́n pa mí láṣẹ kí n máa ja àwọn ènìyàn lógun, hatta yashhadu an la ilaha illallah, títí tí wọ́n fi sọ tó gbà wípé ní àgbọ̀dọ̀ jọ́sìn fẹ́nìkan kan àyàfi Ọlọ́run, wa anna Muhammadan abduhu wa rasuluhu, àti pé anabi sallallahu alayhi wa sallam òjíṣẹ́ Ọlọ́run ọba ni. Fa idha shahidu an la ilaha illallah, tá bá ti gbà bẹ́ẹ̀ wípé àwọn ò ní jọ́sìn fún nǹkan kan mọ́ àyàfọ́ Ọlọ́run, àwọn ò sì ní, àwọn sì gbà wípé ní òjíṣẹ́ Muhammad sallallahu alaihi wasallam ẹrúsìn rẹ̀ ni. Wa sallu salatana, tí wọ́n sì kírun gẹ́gẹ́ bá a ṣe ń kírun, tí wọ́n kírun gẹ́gẹ́ bá a ṣe ń kírun. Wastaqbalu qiblatana, tí wọ́n sì gbà wípé Maka tá ń kọjú sí òun náà ní ibùdájú kọ kírun. Wa akalu dhabihatana, tó jẹ́ pé ní irú ntànjẹ lóúnjẹ làwọn náà ń jẹ. Faqadi harumati alayna dima'uhum, ẹ̀jẹ̀ wọn ti di èèwọ̀ tá a gbọ́dọ̀ ta sílẹ̀. Wa amwalum, kódà owó wọn náà ó ti di èèwọ̀, illa bi haqqiha, àyàfi pẹ̀lú haqqi ẹ̀sìn. Bákan náà hadithu Mu'adh bin Jabal radiyallahu ta'ala anhu, òun náà ó dákọ̀ gbogbo nǹkan tí tá a ti dákọ̀ síwájú yìí ni pé shahadatu an la ilaha illallah wa anna Muhammadan Rasulullah wa iqamu salah wa ita'u zaka. Tá bá ti ṣe tó ẹ̀jẹ̀ wọn àti owó wọn ó ti di èèwọ̀. Hadithu yìí tí Abu Hurairah gbà wá, òun nìkan ló yàtọ̀, sọ pé ní lẹ́yìn la ilaha illallah nìkan òun náà ni Ànábì sallallahu alaihi wasallam ń dákọ̀ nínú hadithu títí ẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a sọ yìí pé ní gbogbo bó tá bá ti rí shahadatu an la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam ó ń tẹ̀lé, torí pé wọn ò lè jápọ̀. Àjẹ́ pé nínú hadithu ti Abu Hurairah, orígun alákọ̀ọ́kọ́ nìkan òun náà ni Ànábì sallallahu alaihi wasallam ń dákọ̀. Nínú hadithu ti Ibn Umaru àti hadithu ti Mu'adh bin Jabal àti hadithu ti Anas radiyallahu ta'ala anha, àwọn eléyìí wọ́n dákọ̀ orígun mẹ́tẹ̀ẹ̀ta tó pé.
Hadithu ti Mu'adhu, òun tún wá dákọ̀ nǹkan míì tí ò sínú àwọn hadithu tó kù. Òun fi kún wípé ní wasallu salatana, wọ́n sì kírun gẹ́gẹ́ bá náà ṣe ń kírun. So eléyìí gbọ́dọ̀ nítumọ̀. Kì í tó aṣọ nìkan, wastaqbalu qiblatana, wọ́n tún gbà wípé ní ibi tá à ń dájú kọ yìí ni pé Maka kébólà àwa mùsùlùmí ni. Kódà wa akalu dhabihatana, ó tún di wípé ní oúnjẹ kan là ń jọ ń jẹ, ntá ń jẹ làwọn náà ń jẹ, ntá sì jẹ àwọn náà yìí jẹ. Tó túmọ̀ sí èrò eléyìí nù. Tabawo hadith mẹ́rẹ̀ẹ̀rin yìí, àwọn onímọ̀ hadith ni àti onímọ̀ fíkìwò ni wọ́n sọ òyì tí tó pọ̀ lórí rẹ̀. Ṣùgbọ́n nǹkan tá hadith yìí ń dálé lórí náà ni wípé kí ni ó máa jẹ́ ògóǹgórí ẹ̀sìn Islam, àbí ní ìdàkejì kí ni fẹ́ǹsì odi Islam tó yẹ pé tíyàn bá ti wọ̀ ọ́, so ó ti wà nínú wípé a gbọ́dọ̀ kọlù mọ́, àtọwọ́ rẹ̀ àti ẹ̀jẹ̀ rẹ̀ ìkíní kejì ti di èèwọ̀, a gbọ́dọ̀ pa. Tó ẹni pé a gbọ́dọ̀ pé ń kèfèrí mọ́, torí ẹni tá a lè pa òun ní ṣe kèfèrí. Ká ní pé kèfèrí bá ní yíyún ẹ̀jẹ̀ rẹ̀ kìí ṣe wọ̀. Kí ni èèyàn ó ṣe tó fi di pé ní irú ẹni bẹ́ẹ̀ a gbọ́dọ̀ fọwọ́ kàn mọ́? Tó àpapọ̀ gbogbo àwọn hadith pátápátá òun náà ni là ń pè ní ọgbà Islam. Tabasi wo, a rí i pé gbogbo hadith eléyìí náà òun náà ń padà sí hadith Umar ibn Khattab radiyallahu ta'ala anhu ìtì àfáàfi bẹ̀rẹ̀ tíra rẹ̀. Òun náà ni hadith Jibril nígbà tó wá bá ní sọ̀rọ̀ sálà yìí pé ní akhbirni anil Islam, ó ní kó sọ nǹkan tá ń pè ní Islam fún ànábì dá lóhùn. A rí i pé orígun márààrún sọ̀rọ̀ sálà ń kà fún nínú hadith. Bákan náà ó tún ní pé akhbirni anil iman, ànábì sọ̀rọ̀ sálà ń sọ fún nǹkan tá ń pè ní al-iman. Ó tún ní akhbirni anil Islam. Àìsàn wípé ní gbogbo ibi tí tán bá ti dákọ Ìsìlámù àti imani àti ìsánù, tán bá pa wọ́n pọ̀ nínú gbólóhùn kan náà gẹ́gẹ́ bó ṣe wà nínú hadithu Umaru, ìtumọ̀ wọn yóò máa yàtọ̀ síra wọn. Àwọn ibi tán bá dákọ ẹyọ kan nínú násù kan, yìí ni pé nínú ẹ̀rí kan, bóyá nínú aya al-Qur'an ni o àbí nínú hadith Ànábì sallallahu alaihi wasallam ni o, tán bá dákọ Ìsìlámù tí wọn ò dákọ kejì níbẹ̀ wọn, Ìsìlámù yóò máa túmọ̀ sí Ìsìlámù, yóò sì máa túmọ̀ sí ìmánu, yóò sì máa túmọ̀ sí ihsan. Bákan náà tán bá dákọ àdínù, gẹ́gẹ́ bí ẹnáà sọ pé ní inna dina inda Allah al-islam, tán bá dákọ àdínù àti hadith ta kà níjọ́ ní wípé ní àdínù nasiha, sọ pé ní a rí pé àdínù nìkan ni Ọlọ́run wá dákọ nínú inna dina inda Allah al-islam wa man yabtaghi ghayra al-islam dinan. Tó tán bá dákọ ẹ̀ báwọn tó ń dákọ ìkejì, òun náà máa kó sínú inú rẹ̀, tó ń túmọ̀ sí pé ní ìtànpè ní àdínù òun náà ni n tó kó ìbàdàtù àti muamalatu sínú. Gbogbo tá à ń ṣe pátápátá àwọn mọ̀mìnì méjì tó pín sí náà nù. Nípa pé nìkan tá à ń ṣe tó túmọ̀ sí tó tọ́ yẹ pé ní láàárín àwa àtọlọ́run ọba ni, òun là ń pè ní ìbàdàtù. Àwọn nǹkan tá à ń ṣe tó yẹ pé ní láàárín ara wa ni, òun là ń pè ní àdàtù. Yìí ni pé àṣà àti nǹkan tó yẹ pé à ń ṣe gẹ́gẹ́ bí ìjẹ́ ọmọ ẹ̀dá ènìyàn. Hadithu Mu'adh bin Jabal radiyallahu ta'ala anhu òun kó méjèèjì yìí papọ̀. Hadithu ti Ibn Umar àti hadithu ti Anas àti hadithu ti Abu Hurairah radiyallahu ta'ala anhu, àwọn òkú lẹ́yìn sínú. But náà làwọn afáwọn sọ yẹ pé ní gbogbo ń tábà máa sọ nínú ojú ọ̀nà ẹ̀sìn kọ̀ọ̀kan, èèyàn ò gbọ́dọ̀ mú hadithu kan wáyé pé ní òní hadithu tó bá ti gbámú nìkan náà ni ó lò láì ní bojú wo èyí tó kù mọ́. Tó bá ṣe bẹ́ẹ̀, àwọn àṣìṣe tó pọ̀ yóò wáyé. Fún àpèjúwe, kéèyàn wá mú hadithu ti Abu Hurairah nìkan, ṣàpèntàn wí ni wípé ní hatta yashhadu an la ilaha illallah, kódà kò sí Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam bẹ́ẹ̀. Tó túmọ̀ sí pé ní ẹni tó bá ti gbà wípé ní la ilaha illallah, tó máa pé ní ntòun tó ń kàn ní wípé ní Ọlọ́run nìkan ló kàn wọ́n. Àwọn tí Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam yìí wọ́n kàn ìpè tànàbí wọn kàn gbà tànàbí ti kú, ànábì ti kú nù, kò sí tó kàn mọ́. Táwọn ní kílẹ̀ rí rẹ̀ tó ní pé hadith Abi Hurairah ni sàn kó lẹ́rìí àmúta ìfún ni pé ọ lè mú hadithu Abu Hurairah nìkan, torí pé nínú ojú ọ̀nà àwọn hadithu míì tó wà tí wọ́n dákọ̀ nǹkan tí Abu Hurairah ò dákọ̀ sínú rẹ̀. Bákan náà, Àtàwí fún wípé in tí ọlọ́ gbámúlẹ́rìí òun tó bá sọ wípé ní ó bá dáa ni tó sì ṣe múlẹ́rìí, a jẹ́ wípé Musailamatul Kadhab. Nígbà táwọn sọ̀rọ̀ sálà ń kó tán, àwọn Lárúbáwá àwọn náà pín sóríṣiríṣi. Arínú wọn tó náró wípé Ànábì sallallahu alaihi wasallam ìmá tẹ̀lé nígbà tí ń bẹ láyé ni, tí ò bá ti sí láyé mọ́, ìtẹ̀lé ò jọ́ràn àyàn fẹ́ni kọ̀ọ̀kan mọ́. Òun ló fàtọ́ pé ní Musailama àtàwọn aswadu àtàwọn míì tí wọ́n rí bí wọn náà declare wípé àwọn ò máa ṣe Ìsìláàmù o, àmọ́ Muhammadu Rasulullah àwọn ò yọ kó ń bẹ̀. Zakata wà ń fún Muhammadu sallallahu alaihi wasallam lójú ayé rẹ̀, àwọn ò yọ yìí náà kó ń bẹ̀, àwọn ò ní fún ẹnìkankan zaka mọ́. Kàtànàbí ti kú, so ó ti parí nù. Tẹ̀lé pé irú àwọn eléyìí ò ní ìsìn hadithu ti Abu Hurairah sọpọ́ọ̀tì wọn. Bàbá rẹ̀ pé ní hadith Abu Hurairah kò sọpọ́ọ̀tì wọn, torí pé hadithu míì a sì wá lè ka hadithu ti ẹnìkan láì ka àwọn hadithu tó kù. So à ń láti ka àwọn hadithu mẹ́rẹ̀ẹ̀rin ẹ̀fẹ́tẹ̀ẹ̀ta tó kù àtàwọn míì tó rí bí irú wọn. So àkọ́kọ́ nu. Bákan ní ẹlẹ́ẹ̀kejì, hadithu yìí, àwọn implementation rẹ̀, lílò rẹ̀, lílò hadithu yìí, ṣé ọlọ́dọ̀ ní kọ̀ọ̀kan ní àbí ìmáàmù ẹni tó bá jẹ́ aṣíwájú mùsùlùmí àbọ̀wọ̀n ní ló ń bá wí? A rí pé íńtánẹ́ẹ̀tì sọ̀tàn pé ní òmẹ́rùtù pé wọ́n pa mí láṣẹ ni gẹ́gẹ́ bí aṣíwájú pé kóun máa kọ́ tálà àwọn mùsùlùmí. So níbẹ̀ òun àjẹpọ́nà méjì làdífẹ́ lè gbà wá. Tá a bá lò fún dáúlà, fún estate, orílẹ̀-èdè, báyìí pé ní tá a bá ń sọ̀rọ̀ jihadi, kì í ṣe pé individual ni lọ̀rọ̀ kàn, ìmáàmù àti àwọn aráàlú àwọn lọ̀rọ̀ kàn tó bá dọ̀rọ̀ jihadi. So a jẹ́ pé èrò hadith yìí nísìn, lílò rẹ̀ kò sí lọ́ndà ọlọ́dani kọ̀ọ̀kan, ọwọ́ ìmáàmù ló wà. Ìmáàmù ni Ọlọ́run ń direct ọ̀rọ̀ sí sọ̀rọ̀ sálàm. Ìmáàmù lànà sọ̀rọ̀ sálàm òun ló jẹ́ ìmáàmù nígbà náà wípé ni wọ́n pa òun láṣẹ, òun ni ó wàá sọ in tó bá yẹ kí àwọn ẹlẹ́yìn ó ṣe fún wọn, pàápàá jùlọ tó bá dórí wípé ní umirtu an uqatila nasa, wọ́n á pa mí láṣẹ kí n bá àwọn ènìyàn jagun. Àwọn ènìyàn annasu níbẹ̀ ń tí àwọn àfa aládìí tó ṣe ni wípé ní ai al-mushrikina, àwọn mushrikuna yìí ni pé ní àwọn ẹlẹ́bọ. Tó bá wá sọ pé àwọn ẹlẹ́bọ, tá bá bá àwọn ẹlẹ́bọ jà, kì í ṣe pé ọlọ́dọ̀ ẹni kọ̀ọ̀kan ní ó dìde ní ó pé ní òkè wọ́n lẹ́lẹ́bọ ń bẹ ní àdúgbò kan, ó yẹ jẹ́ ká lọ rárá. Kódà kì í ṣe máàmù mọ́sálásí. Umirtu an uqatila nasa, Ọlọ́run pa èmi láṣẹ, anásọ̀rọ̀sọ̀rọ̀ Ọlọ́run pa láṣẹ. Ẹni tí ó tún rẹpírẹsẹ̀ntì rẹ̀ òun náà ni ẹni tó bá tún dúró ní ipò rẹ̀, gẹ́gẹ́ bí Abubakar Siddiq radiyallahu ta'ala anhu bó ṣe ṣe nígbà tí ó di pé ní òun ni àṣẹ mùsùlùmí dé sí ọwọ́ rẹ̀, gẹ́gẹ́ bá ìsàlàyé yìí náà nísìn. So dáwọ́là òun ni ọ̀rọ̀ kan. Then umirtu an uqatila nasa, pé àwọn èèyàn á nípa àwọn àfáà tó sí al-mushrikina, àwọn tí ìbá ṣe mushrikina ń kọ́, gẹ́gẹ́ bí ahlul kitab àpèjúwe nísìn, àwọn tí wọ́n jẹ́ bàkàtàbí yìí ni pé àwọn tá a fún ní tírà, gẹ́gẹ́ bí àwọn Yahudi, àwọn Jew àti àwọn Christian. Ṣé Ọlọ́run ò pa ànábì láti sọ̀rọ̀ sálà pé kó bá àwọn eléyìí oúnjẹ ni? Àwọn tí wọ́n bá gbọ́ yé bẹ́ẹ̀ nínú hadithu yẹn ni pé bàtà ti pé umirtu an uqatila nasa wà nasu níbẹ̀ àmù ni, ni pé ó kó gbogbo èèyàn sínú, ó kó mùsùlùmí sínú torí mùsùlùmí èèyàn ló náà, ó kó kèfèrí sínú, ni pé kèfèrí tó jẹ́ lẹ́bọ ó kó sínú torí pé èèyàn ni, ó kó àwọn alùkìtàbí náà sínú torí pé èèyàn ni wọ́n. Gbogbo tí ń bá ti ń jẹ́ ìran èèyàn wọn la hadith yìí kó sínú. Ṣùgbọ́n àwọn afáàná sọ pé ńlá àwọn tó kó sínú òun ni àwọn tí àwọn ẹlẹ́bọ, torí pé kò ní bá làákàyè mu pé pé ànáṣọ̀rọ̀ sálọ̀tọ̀ á ní pé ní wọ́n pa òun láṣẹ kó máa bá àwọn tán ti ń tẹ̀lé òun jà, jẹ́ pé ìyá wọn yìí ti kó òun àwọn tí ò bá jà. Bákan náà Ọlọ́run gbà tí ó ń sọ nípa bá ń lè wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn àyà tó ń sọ nípa jihadi, Ọlọ́run pé yá ayọ́ nàbí harridil mu'minina alal qitali, ìrẹ́ ọ̀nà sọ̀rọ̀ sálàm tí àwọn ọmọ lẹ́yìn rẹ̀ àwọn mùmìnì tá ń tẹ̀lé ọ ṣé wọ́n lógun, wípé tá a bá ti ní ogun yá ogun yá nù. Àwa rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí Ànábì sọ̀rọ̀ sálàm bá jagun lójú ayé rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ community wọn àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́bọ ni.
So wọ́n send èèyàn sí àwọn oríṣiríṣi ìdílé àwọn Lárúbá tán gbà náà. Àmọ́ àwọn tí wọ́n jẹ́ Jíù, àwọn Yahudi àtàwọn Christian nínú wọn, pàápàá jùlọ àwọn tán bá tó yí Ànábì sallallahu alaihi wasallam bá nílùú Madina, gẹ́gẹ́ bí àwọn Qurayza ni, Qaynuqa ni àti Banu Nadir, àwọn ìran mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n ti wà nílùú Madina ká Ànábì sallallahu alaihi wasallam tó dé. Pàtàkì Ànábì sallallahu alaihi wasallam dé, ní tó ṣe ni pé ó pè wọ́n jọ sallallahu alaihi wasallam, wọ́n sì sign agreement láàrin ara wọn pé òkè àájọ máa gbélu Madina ní pẹ̀lú ìtùbí ìnùbí. Ntọ́ bá bá wa ó bẹ́ẹ̀ yín náà àwọn Yahudi, ntọ́ bá sì bẹ́ẹ̀ yín náà ní external ọ̀tá, so àwa náà wà yí pé ní àjọ fèsì wọn ni. Wọ́n yẹ pé ní ọ̀tá tí ó bá wá bẹ́ẹ̀ yín jà, àjọ àwọn Madina náà ni kò àwa náà àní yọkó òun aburú wọn. So ntọ́ bá jẹ́ ọ̀tá tí ń bọ̀ láti ta, gbogbo alájọ fèsì wọn. So nǹkan tá a jọ ṣe ìfẹnukò lé lórí òònù, Ànábì sallallahu alaihi wasallam sì bá wọn jagun until táwọn wọ̀nyí tó di wípé ní wọ́n betray agreement, wọ́n breach agreement wọn. So wọ́n tako, wọ́n yapa àdéhùn. Ìgbàun ìlànà sọ̀rọ̀ sálàm tó wà ní pé ókè ẹ ti yapa àdéhùn. Sọ̀rọ̀ sálàm wá bá wọn jà níbà wọn jà yìí pé ẹni tó yapa àdéhùn. Àmọ́ nípìnlẹ̀ Ànábì bá wọn jagun. So àwọn tí wọ́n bọ̀ yé bá wọn wípé àwọn tí ó pa dandan lé wa lórí ká máa bá jagun in principle, òun ni àwọn mushrikuna, pàápàá jùlọ nígbà tí wọ́n túmọ̀ umirtu an uqatila an-nasa sí àwọn mushrikin. Amma ahlul kitab, àwọn ahlul kitabi, àwọn tá a fún tíra pé àwọn yìí ò sí níbẹ̀ nípìlẹ̀. Nínú hadith tó fi support wọn náà ni wípé ńgbà Ànábì sallallahu alaihi wasallam tí ń rán Mu'adh bin Jabal lọ sí Yaman, nítorí fún wọn ni pé innaka ta'ti ila qawmin min ahlil kitab, àwọn tó ń lè bá wọn, àwọn tọ́lọ́wọ́n bá ti ránṣẹ́ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni o, àwọn tá ti ní tíra ni, ìdí pé àwọn Yahudi ni wọ́n àtàwọn Nasara. Bọ́ ọ bá dé bẹ́ẹ̀, nítorí kọ́kọ́ ṣe ni pé pè wọ́n sí àwọn nǹkan tá a ti kàkalẹ̀ yìí, tàbí nìkan pè wọ́n sí sallallahu alaihi wasallam. Kò wá ní káwọn bá wọn jagun, ó ní kó máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ ni. Fa'alimuhum, kọ́ wọn wípé anna Allah iftarada alaihim. Ànábì sì kà wọn nǹkan pé káwọn kọ́kọ́ gbà wípé ní la ilaha illallah wa anna Muhammadu Rasulullah. Fa in hum ata'uka, bàbá wa mà dáadáa tó yé wọn, fa'alimuhum anna Allah iftarada alaihim khamsa salawatin fi yawmin wa layla, pé Ọlọ́run wá pa ó ṣe ìrun ní ọ̀ranyàn lé wọn lórí. So títí dé ìparí hadithu. Idan annasu nínú hadithu yìí, àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́wà, tí wọ́n jẹ́ kèfèrí ni. Àtúmọ̀ hadith àkọ́kọ́ nù. Ànábì wa ń bá sọ̀rọ̀ sọ́lá wípé ní tá bá ti gbà bẹ́ẹ̀, tá gbà pé la ilaha illallah, àìtúmọ̀ pé la ilaha illallah, ìtumọ̀ ní pé ní la ma'buda bi haqqin illallah, a gbọ́dọ̀ jọ́sìn fẹ́ nìkan kan àfi Ọlọ́run. So àwọn àfáì tí wá gbìyànjú, wọ́n wá sọ̀túnmọ̀ kí náà ń pè ní ìbáàdà fún wa. N tá ń pè ní ìbáàdà òun náà ní kalimatun jami'a, ọ̀rọ̀ kan tó yẹ pé ní ó wà comprehensive ni, ó kó gbogbo ntí Ọlọ́run bá pa wá láṣẹ ká ṣe, min qawlin aw fi'lin, yálà lọ́rọ̀ ni, ọ̀rọ̀ dáadáa, gbogbo tí ń jẹ́ ọ̀rọ̀ dáadáa látòkè délẹ̀ ìbáàdà ni, gbogbo tí ń jẹ́ iṣẹ́ dáadáa pátápátá látòkè délẹ̀ ìbáàdà ni, gbogbo tí wọ́n ń jẹ́ ìran ọ̀rọ̀ ní ìran iṣẹ́ ni tí mùmínì ó bá ṣe, kò gbọdọ̀ sí fẹ́ lómi àfi torí ọ̀tọ̀ Ọlọ́run bá subhanahu wa ta'ala. Bákan náà Muhammadu Rasulullah, káwá yìí pé ní Ànábì sallam òní Ọlọ́run bá ránṣẹ́ sí wa. Ìtumọ̀ náà ni wípé ní a gbọ́dọ̀ gbé ẹsẹ̀ tayọ ẹsẹ̀ rẹ̀, a gbọ́dọ̀ kọjá ààlà rẹ̀, a sì gbọ́dọ̀ sin lọ́hùn àyàfi pẹ̀lú nǹkan tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ìtumọ̀ náà nù. Lẹ́yìn náà an yuqimu as-salah, ká máa gbẹ̀rún dúró. Àti sọ eléyìí náà wípé ní àtàbárì nínú Kùránì ni àbí nínú sunna ní sallallahu alaihi wasallam ni, ní tí wọ́n máa ń tọ́ Kùránì máa ń lò àti sunna ní pé ní iqamu sọ̀lá, ìgbé ìrun dúró. Nínú èdè Lárúbáwá, ìyàtọ̀ ń bẹ láàrin iqamu sọ̀lá àti as-salatu pọ́nbélé. Gbogbo tá bá ti nínú Al-Kùránì àbí nínú sunna tọ́lọ̀ sọ pé ní ó kàn ní pé ní sọ́lì àbí sọ́lù, ìtumọ̀ sọ̀látù níbẹ̀ kò ní máa jẹ́ ìrun táǹkì, àdúrà ni ó máa jẹ́. Gẹ́gẹ́ bí wàsọ́lì khudh min amwalihim sadaqatan tutahhiruhum wa tuzakkihim biha.
Wa salli alayhim inna salataka sakanun lahum. Ànábì bàtọ́lọ́ ń pa aláṣẹ yìí pé ní kó mú owó, kó máa mú owó nú lọ́dọ̀ àwọn tí wọ́n ní, kó máa dá padà sọ́dọ̀ àwọn tí wọ́n ò ní, tá ń pè ní zakati. Ọlọ́run wá pa aláṣẹ yìí pé ní khudh min amwalihim sadaqatan tutahhiruhum biha. So tí ó máa jẹ́ àfọ̀mọ́ fún àwọn tí wọ́n ní zakahun, tí wọ́n ní owó àti owó wọn gan náà, wa tuzakkihim, tó sì tó máa jẹ́ ìdàgbàsókè owó. Wa salli alayhim, Ọlọ́run wá pàdé sọ̀rọ̀ pé salli alayhim, ṣé níta àwọn àtúmọ̀ rẹ̀ pé ní kírun lé wọn lórí rárá àgbà tí wọ́n yé sòkun. Ìtumọ̀ ẹni pé ní salli ayé ud'u lahum, sọ̀rọ̀ fún wọn, ṣàdúrà fún wọn. Báyìí pé ní nínú ṣẹ̀ríà, bá a bá gba zàká lọ́dọ̀ àwọn olówó, ó pa dandan dandan ni ká ṣe àdúrà fún ẹni tí ta mú zàká lọ́dọ̀ rẹ̀ yìí pé ní kọlọ́n kó fi àlùbáríkà sí ìyí tá a mú, wa akhlafaka Allahu bi khairin, kọlọ́n kó wá fi tó dáa jù bẹ́ẹ̀ lọ rọ́pò fún ọ. Torí pé irun mú lówó bí Yorùbá ṣe kì í nù, kò ṣeé fàtú tí ẹ bá ṣe wípé àṣẹ Ọlọ́run. So ìtàfẹ́ lọ́bẹ̀ ni wípé ní ibi tí ó bá ti wá pẹ̀lú sọ́lì fákọ̀tì àbí sọ̀lú, túmọ̀ ní pé àdúrà ni. Àmọ́ irun tá à ń kí, ìqamu sọ̀lá, ká gbé dúró ni. Tàbá sì ní ká gbé irun dúró, túmọ̀ ní pé ní àsìbáàbù gbogbo tí ń jẹ́ àsìbáàbù irun pátápátá, àwọn okùnfà rẹ̀ a gbọ́dọ̀ rí ń bẹ̀. Ṣùrùtù sọ̀lá, àwọn májẹ̀mú rẹ̀ ó gbọ́dọ̀ pé. Àríkánu sọ̀lá, àwọn orígun irun ó gbọ́dọ̀ pé. Mọ̀wáníwò sọ̀lá, àwọn nǹkan tí èyí jẹ́ kírun lálàáfíà ń gbọ́dọ̀ kó ń bẹ̀. Àwọn nǹkan mẹ́rin gbọ́dọ̀ pé lára ìqamu sọ̀lá. Gbogbo òrun tí kanu mẹ́rin bá ti jẹ́ ààyè, kò ní máa jẹ́ ìqamu sọ̀lá. Òun ni irú yìí tí a sọ nínú hadithu al-musii bí salatihi, ẹni tó kírun tí ò kí dáa, tá náà àdéhùn sọ̀rọ̀ sọ yìí pé ní kọ́tùn rẹ̀ kí lẹ́ẹ̀kejì lẹ́ẹ̀kejì lẹ́ẹ̀kẹta, àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yìí ló dínkù ń bẹ̀. So ànábì tó tọ́ síwájú wípé ní wà ìtàwù zaka, bẹ́yìn àbáyé tó yọ zaka, so òun náà ó ti ara àwọn àmì tí ó máa jẹ́ kí àti ẹ̀jẹ̀ ní àti owó ní tí ó máa sọ wọ́n di èèwọ̀ nu. Ẹ tó bá ti wá ṣe ìkànnì mẹ́tẹ̀ẹ̀ta yìí gẹ́gẹ́ bá a ti sọ, sorry, ìkànnì mẹ́tẹ̀ẹ̀ta kọ́, tó bá ṣe gbogbo mẹ́tẹ̀ẹ̀ta, kì í ṣe ìkànnì mẹ́tẹ̀ẹ̀ta, tó bá ti lè ṣe gbogbo ẹ̀ àti mí tó tó wà nù hadith Mu'adh náà, ẹni tó bá ti ṣe tó complete wọn, ìrọ̀ ẹni bẹ́ẹ̀ ti di mùsùlùmí completely. Àtowó rẹ̀ ní àti ẹ̀jẹ̀ rẹ̀ ní ó ti di èèwọ̀, àgbọ́dọ̀ pa, àgbọ́dọ̀ pé ní kèfèrí má nígbà náà. Illa bihaqqiha, àyàfi pẹ̀lú ntọ́ bá tún jẹ́ ọ̀kan lára ìwọ̀ ẹ̀sìn náà tí ò bá ṣe sọ̀jẹ́ pé ńgbà náà mùsùlùmí, ẹni tó jó lórí mùsùlùmí lè sọ pé ní ká lè bá wọn jagun. Ìní pé a lè máa rí àwọn àwùjọ kan tí wọ́n máa pé la ilaha illallah, a lè máa rí àwọn àwùjọ kan tó wáyé pé ní Muhammadu Rasulullah, kódà wọ́n máa kírun, kódà wọ́n máa yọ zaka, kódà wọ́n máa jẹun wa, wọ́n máa gbà pé kíbla wa, ṣùgbọ́n nínú àwọn huququ, nínú àwọn ráìtì kan, nínú àwọn ẹ̀tọ́ kan tó yẹ kí wọ́n máa ṣe, wọn ò ṣe mọ́. Tó ń tì mí eléyìí náà, Ànábì sallallahu alaihi wasallam pé illa bi haqqi, tí ó rẹ̀ bá ṣẹlẹ̀ náà, a jẹ́ pé irú àwùjọ bẹ́ẹ̀ náà ó likely kí olórí aláṣẹ mùsùlùmí kó declare wípé alẹ́ nìkan lè bá wọn jagun. Eléyìí gangan wá ní illa bi haqqiha yìí, òun ni Abubakar Siddiq radiyallahu ta'ala anhu ló túmọ̀ fún wa. Àrí pé gẹ́gẹ́ báyìí sọ lẹ́ẹ̀kan wípé lẹ́yìn tí Ànábì sallallahu alaihi wasallam ń kú tán, àrí nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn Lárúbáwá tí wọ́n ti jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀, kódà àrí nínú àwọn tí wọ́n jẹ́ sàábé náà àtọ́yẹ pé ní wọ́n gba Ìsìlámù lójú ayé Ànábì sallallahu alaihi wasallam, pọ̀ tí wọ́n ò gbé ìlú Madina, tán wà níta lẹ́yìn Madina, àrí nínú wọn tó rò náà lójú táwọn gbà yìí pé Ìsìlámù yìí o, ńgbà tánàbí máa ń bẹ láyé, òun là á máa mú tiẹ̀ gbọ́, tí ò bá ti sí mọ́, àlè mú tiẹ̀ gbọ́ mọ́. So àrínú àti tí wọ́n ṣe náà. Bàtà ní sọ̀rọ̀ tí Abubakar Siddiq wá declare pé gbogbo àwọn tó bá rí bí irú wọn òun, àbí ká bá wọn jagun. Ànábì sallallahu alaihi wasallam ti kú nísìn, Abubakar Siddiq ló kú, so òun ló wà nípò ànábì, òun ni ó declare wípé a lè bá wọn jagun. Àmọ́ gẹ́gẹ́ bí olórí tí Ọlọ́run sì ti gba pàdé sọ̀rọ̀ sálà láti wípé ní washawiruhum fil amri, ànábì lọ́lọ́run pa láṣẹ wípé ní gbogbo tó bá ṣe kọ́ tó ṣe, invite àwọn tán jẹ́ sàábì, àwọn ọmọlẹ́yìn rẹ̀, bá wọn dámọ̀ràn, listing sí wọn, gbàmọ̀ràn títí wọn náà.
Ànábì sallallahu alaihi wasallam, Ọlọ́run sọ Ànábì sallallahu alaihi wasallam fi eléyìí láti fi kọ́ àwọn tó kù lẹ́kọ̀ọ́ ni. Bí bẹ́ẹ̀ kọ́, Ànábì ò ní ìdìmọ̀ rẹ̀ nìkan kan nínú àwọn sàábé, torí pé wà ma'sumu, ẹni tọ́lọ́run bá sọ ni. Àwọn tí wọ́n sì gbàmọ̀ lọ́rọ̀ wọn, àwọn eléyìí ń gairu ma'sumin, Ọlọ́run ò sọ àwọn. So al-afdalu òun tó bá ṣe ní ìgbésẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run kò ní rọ́ǹgì, torí pé Ọlọ́run gáìdì òun. So Ọlọ́run wá ní kẹ́ni tó ń gáìdì kó tún gbàgbà mọ̀ràn lọ́wọ́ Ọlọ́run tí òun gáìdì, Ọlọ́run fi ń kọ́ àtòkù lẹ́kọ̀ọ́ ni. So irú ẹ̀ náà ló wá ṣe láyé Abubakar Siddiq náà. Bàtà Abubakar Siddiq ní pé gbogbo àwọn tá jẹ́ ìlú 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 kọ̀ọ̀kan tán láwọn o, àwọn ọmọ ṣe Ìsìlámù lóòótọ́ o, àmọ́ Muhammadu Rasulullah àwọn yọ kó ń bẹ̀, àmọ́ àwọn sì máa kírun gbà pé irun Ọlọ́run làwọn kí fún, àmọ́ zaka tó pé ní ànábì sọ̀rọ̀ làwọn kó fún láyé lójú ayé rẹ̀ kò tí sí mọ́, àwọn ò lè kó zaka owó àwọn káwọn lè kó fún Abubakar Siddiq. Gẹ́gẹ́ bí ìwọ náà sọ wáyé pé ní àlè sin bàbá ká tún sin ọmọ, báwọn sì gbọ́ yé nù. Abubakar Siddiq wa ní pé kò sí ní tó jọ, bá ṣe ń fún Ànábì sọ̀rọ̀ sálà lójú ayé rẹ̀ tó láti gbọ́dọ̀ máa kó wá fóun náà, torí pé kì í ṣe òun náà ń kó fún, wọ́n ń kó fún mọ̀kọ́mù ipò tó ń wà ní à ń kó fún, kì í sí pé Abubakar Siddiq náà ń kó fún. Àmọ́ Umaru wa ní pé ah, ọgbọ́n tá ànábì wí ni sallallahu alaihi wasallam, ànábì ní pé tó bá ní pé la ilaha illallah Muhammadu Rasulullah wa iqamu salat ìtàwù zakati kó ti parí. Àwọn eléyìí náà sì wí. Abubakar Siddiq wa ní pé la wallahi la uqatilanna man faraqa bayna salati wa zakat fa inna zakata haqqun min haqqil Islam. Abubakar Siddiq ní kó aláwọn fọlọ́wọn bá búra, òun gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe òǹpinya láàrin la ilaha illallah Muhammadu Rasulullah, láàrin ìrun àti zakati, Abubakar Siddiq ní pé òun bá jagun. So Umaru ní pé ah, ọ̀ tí ilé bá jagun. So títí Umaru wá ní pé wallahi maziltu àtọ̀rọ̀dàt, pé òun ò yẹ òun ò gbò lẹ́ni tí ń bá a dámọ̀ràn tó ń fi wá rí pé ní ah wallahi pé òun wá máa pé ní illa wa qad sharaha Allahu sadra Abubakar Siddiq radiyallahu ta'ala anhu, gbà pé yes, Ọlọ́run ti sípa ya ọkàn Abubakar Siddiq pẹ̀lú òdodo ni. Òun wá gbà pé ní tá Abubakar Siddiq òun wí gangan gangan òun náà ní òdodo. Tọ́tọ́ túmọ̀ sí wípé àwọn la ilaha illallah, àwọn Muhammadu sallallahu alaihi wasallam, à ń kírun, à ń yọ zaka nìkan, kì í ṣe símbọ̀ ni, but kì í ṣe kó gangan ní pàápàá rẹ̀. Ẹni tó jẹ́ aláṣẹ mùsùlùmí òun ní agbára sọ pé ní irú la ilaha illallah táwọn kan ń wíhun, irú Muhammadu tí wọ́n ń wíhun kì í ṣe irú ẹ̀ ní Islam ní kí wọ́n wí. Irun tí wọ́n ń kírun kì í ṣe irú ẹ̀ ní Islam ní kí wọ́n kí. Òun ni hadithu àǹfààní tá a ṣe lára hadithu tó Mu'adh bin Jabal nísàlẹ̀ wípé ní wasallu salatana, wọ́n ń kí irun irú ìrun tiwa. Ànábì ní pé salatana, irun táwa tá à ń kí lónìí tánà bá ń kí. Àmọ́ tí wọ́n bá ń kí salatuna ghairi salatina ní ìtí èsè irú ìrun tiwa, so èyí òun àní gbà. Gẹ́gẹ́ bí hadith man amila amalan laysa alayhi amruna fahuwa raddun, ẹnikẹ́ni tó bá ṣe iṣẹ́ pé irú iṣẹ́ tó ṣeun kò jọ títí wa, àní gbà lọ́wọ́ rẹ̀. Wa man ahdatha fi amrina hadha ma laysa minhu fahuwa raddun. So n tí ó máa jẹ́ ni pé ẹnikẹ́ni tó bá ṣe iṣẹ́ tó rò wípé ní òun fi ń sin lọ́hùn ni, bọ̀tà wá wò ó wò àrí pé ní kò jọ ti sọ̀látùnà tàdé sọ̀rọ̀ sọ́làm, so ànígbà lọ́wọ́ rẹ̀, simple and ABC náà nù. So n tí Abubakar Siddiq radiyallahu ta'ala anhu tó ń gbọ́ yìí nù, òun náà sì ní ọ̀nà. So tó túmọ̀ sí pé ní àfi ká ṣe bá ní sọ̀rọ̀ sálàm bó ṣe ṣe ní a máa gbọ́ inú hadithu yìí tí tá a kà yìí. Wastaqbalu qiblatana, kódà wọ́n tún máa kíbla wọn náà ń dákọ̀ náà ń kọjú sí. So eléyìí wọn a rí pé àwọn kan bẹ tí láwọn àwùjọ kan wọ́n lè ní wípé àwọn ń fa iṣẹ́, wọ́n ó fa iṣẹ́. So bàtúmí bí wọ́n ṣe kírun, wọ́n lè ní pé tí wọ́n bá kírun wọ́n ó ka ìsàkà ó kì fàpèjúwe, àbí ká ní ká kírun ní hóhò fàpèjúwe, àbí kí wọ́n ní kí wọ́n kírun lásìkò kan, bóyá lágo kan òru ni àbí lágo kan ọ̀sán ni, àbí níbi báyìí wọ́n ti kí. Tí wọ́n bá tún wá kí, wọn ò ní kọjú sí kíbúlà o, wọn ó kẹ́yìn sí kíbúlà ni. So àdé gbogbo àwọn eléyìí náà síbá àwọn náà wọn làwọn ń kírun ni, but ìrun tí wọ́n ń kírun ghayru salatina kìí ṣe ìrun tàbí sallallahu alaihi wasallam, ìrun ti ṣàìtọ́ni ni. Aṣ-ṣaitọ́nu sawwalati lahum.
Gẹ́gẹ́ bí Musa ńgbà tí Musa ń bá Khuwaru sọ̀rọ̀ ní pé sáwà láti nafsi ń tí ẹ̀mí òun ní kóun ṣe ló ń ṣe. Irú àwọn eléyìí òun náà ń tẹ̀mí wọn ní kí wọ́n ṣe ni wọ́n ń ṣe, but sọ́lù lóòótọ́, wọ́n kírun lóòótọ́, àmọ́ salatuhum ghayru salatina, sáà pé irun wọn ò lè kò nígbà wọn lánàá. Bákan náà istakbalu ghayra kiblatina, wọ́n tún kọjú sí kíbla mi tí è ṣe kíbla títí wa. Ṣàìtọ́n sì ní ó lágbára, ṣàìtọ́n kò sí àfikọ́lọ́hún ká máa bẹ́lọ́n kọ́lọ́hún kó máa jò mú wa. Àwọn náà sì ní wọ́n rẹ̀ rí mú wa. Ẹ̀rí tí wọ́n mú wa náà ni wípé ṣebí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ká tó máa kọjú sí Maka, ṣebí Jerusalem là ń kọjú sí. Ẹnikẹ́ni tó bá kẹ̀yìn sí kíbla mẹ́ni kó ń kọjú sí Jerusalem nù. Yàrá ti lè kẹ̀yìn sí kíbla, so ibi tí yẹn kọjú sí òun Jerusalem ló ń kọjú sí. Wọ́n wà ní pé àwọn náà ń fẹ́ fi jọ àní sọ̀rọ̀ sálàmù bá ní pé so bá ànábì sọ̀rọ̀ sálàmù bó ṣe kírun sí Jerusalem, àwọn náà ń kírun sí Jerusalem. Sẹ́ni pé wọ́n rí wí bàtà wí fún wa ní pé lẹ́yìn ìgbà tọ́lọ́run ti wá ní wípé fàwálì wájú ṣàtọ́rọ̀ haram, tọ́lọ́run ti ní pé kó máa dájọ́ kọ kíbla ní Maka, ǹjọ́ wá rinlẹ̀ mọ́ wípé ànábì sọ̀rọ̀ sálàmù tó padà kírun sí Jerusalem abadan, kò kí. Ọlọ́run sọ fún atẹ́tẹ́lẹ̀ pé ìta ti kí sí kíbílà sí Jerusalem, Ọlọ́run sọ pé ní inna Allaha la yudayyi'u ajral mu'minin, òun ò ní bá ṣe mọ̀mìnì jẹ́. Yíò Ọlọ́run gbà torí pé ibi tó yẹ ká kí sí nígbà náà ni wọ́n kí sí. Àmọ́ lẹ́yìn tọ́lọ́run bá ti ní kí wọ́n change kíbílà kúrò ní Jerusalem lọ sí Maka, gbogbo òrùn tí wọ́n bá kí sí Jerusalem lẹ́yìn ìgbà náà kì í sì rùn, àyàfi ìrun àwọn ará Kùbá. A rí pé àwọn ará Kùbá lẹ́yìn tí Ànábì sallallahu alaihi wasallam ti change kíbílà ti tiẹ̀ ní Maka, sorry, ní Medina tó ń ti ń kọjú sí Maka, àwọn ará Kùbá àwọn ètí ìgbọ́ wípé Ọlọ́run ti ní ká change kíbúlà, àwọn sì kírun complete irun márùn, irun ọjọ́ kan wọ́n kí ní Kùbá, but bí táwọn dájú kọ ní Jerusalem, sòtò àwọn tí gbọ́. So irú àwọn yìí ń Ànábì sallallahu alaihi wasallam sì gbọ́, Ànábì òní ká tó rùn wọn kí jẹ́ pé Ànábì approve iṣẹ́ títí wọn, so àwọn yìí ń yọ kó ń bẹ́ẹ̀. Fúlànà bí tí ó ti kọ̀nfàmù ìrun wọn pé ó lẹ́làáfíà, àti pé ọ̀nà wí ni wípé ní wa ma kunna mu'adhibina hatta nab'atha rasula. Ọlọ́run ní pé àwọn Ọlọ́run àní fi àjẹnì kankan títí tí ó yẹ ẹ̀rí ò fi dọ́dọ̀ rẹ̀, títí tí iṣẹ́ ò fi dọ́dọ̀ rẹ̀. Àwọn ará Kùbá ẹ̀rí ò tí ì dọ́dọ̀ wọn, iṣẹ́ ò tí ì dọ́dọ̀ wọn. So wọ́n kírun wọn lórí wípé Ìbádàn sì ní ká kí ní sallallahu alaihi wasallam, àná sì ń kí bẹ́ẹ̀. Torí pé tánà kan tó ń kókó ń ṣe ìjẹ́ra bọ̀, Kùbá ló ti kọ́kọ́ dúró sí, ó sì kírun níbẹ̀. So àmẹ́nikẹ́ni lónìí tó bá kírun kan tó yàtọ̀ sí irú ìrun bẹ́ẹ̀, tàbá wá rí odidi ìlú tán bá ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá wá tí ìmáàmù bá ní ká lọ jà wọ́n lógun, so irú àṣẹ bẹ́ẹ̀ látọ̀dọ̀ ìmáàmù ó tọ́. Hadithu yìí yóò nínú àwọn àǹfààní tá a lè ṣe ń bẹ̀ ni wípé a rí pé tá a bá ń ka pàápàá jùlọ nípa àwọn àtọ́lọ́ntì tó ní káwọn náà dìde jihad tí wọ́n ṣe àtúnṣe láwùjọ mùsùlùmí, bàbá ń dákọ̀ á dárúkọ irú Sheikh Uthman ibn Fodio rahimahullah rahmatan wasi'a lọ́dọ̀ wa Nàìjíríà. Bàbá ń dákọ̀ á dákọ̀ Sheikh Muhammadu Abdul Wahab ibn Abdul Wahab rahimahullah rahmatan wasi'a ní Anajidu ní Saudi Arabia. A rí pé àwọn méjèèjì yìí àtàwọn tó bá tún rú wọn bí rú wọn bẹ́ẹ̀ náà, mujaddidu ni wọ́n, àwọn tí Ọlọ́run lò láti tuntun ẹ̀sìn àwọn èèyàn ṣe. Sàpá àwọn èèyàn máa ń sọ wípé wọ́n ń sọ, wọ́n ètò ń sọ lónìí, kọ́nà tó lè máa sọ lọ́la náà wípé wọ́n ń kọ̀ǹdẹ́mu irú jihad táwọn méjèèjì yìí ṣe, wípé àti Ibn Fodio ni àti Ibn Abdul Wahhabi ni, pé ṣe bí àwọn méjèèjì àwọn mùsùlùmí náà ni wọ́n bá jagun, pé irú jihad wo nù, pé ntí àmọ̀nà Islam ni wípé ní ká máa bá kèfèrí jagun, umirtu an uqatila an-nasa ay al-mushrikin lànà sọ̀rọ̀ tó lànà bá wí pé bọ̀tà méjèèjì yìí àwọn tí wọ́n bá jagun, àwọn tí Ibn Fodio bá jagun Nàìjíríà, gbogbo community tó bá jagun, àwọn àwùjọ mùsùlùmí ni. Àwọn tí Sheikh wa Muhammadu Ibn Abdul Wahhab bá jagun ní Najidu ní Saudi Arabia ní Hijaz nígbà náà, àwọn mùsùlùmí ni. Pé àjẹ́ pé ní jihad wọn rọ́ǹgì. So a rí pé ní àdéhùn tá a kà yìí sọ pé ní wọn rọ́ǹgì, torí pé illa bihaqqiha, àyàfi pẹ̀lú ẹ̀tọ́ Ìsìláàmù.
Àti pé ó pọ́sibà lè máa rí káwọn èèyàn máa sọ pé àwọn ń kírun, but salatuhum ghairu salatina. Wọ́n lè máa láwọn yọ zaka, àmọ́ zakatuhum ghairu zakatina. Wọ́n lè máa wí la ilaha illallah Muhammadu Rasulullah, ṣùgbọ́n bá ní sọ̀rọ̀ sáwọn pé ní wọ́n ń wí ala alsinatihim ni lórí àwọn ni kò jẹ́ ọkàn wọn. Yamruquna minal Islam kama yamruqu sihamu minar ramiya, wọ́n máa jáde fò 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 kónú Islam ní gẹ́gẹ́ bí ọrùn sì máa ń jáde kónú ọfà. Sọ̀rọ̀ sálà pẹ̀jú ẹ̀ tó wínú tó túmọ̀ sí pé gbogbo táwọn tí àdìsí nǹkan náà ní pé ní az-zawahiru minal insani la takfi, pé káka máa rí zọ́ọ̀rù lásán, appearance lásán, òun kò tó, àfi pàápàá tí èèyàn ń wí kó translate sínú iṣẹ́, sínú wà àti sínú ọ̀rọ̀ tẹ́ni kálukú táyé tí bá ń kú, òun náà ni yóò máa jẹ́ ẹ̀sìn. So ìtumọ̀ hadithu yìí ní kúkúrú òun náà nù. So hadithu mẹ́rẹ̀ẹ̀rin gẹ́gẹ́ bá yìí sọ, òun náà ni a gbọ́dọ̀ lò. So àti máa ń sọ náà yìí pé ní gbogbo tó bá jẹ́ jihadu pátápátá, ọlọ́dọ̀ ni kò lè declare rẹ̀. Ìmáàmù nínú orígun àkọ́kọ́, even kìí ṣe májẹ̀mú, orígun ni ìmáàmù ni máa ń declare jihad, kìí ṣe ọlọ́dàn ni. So fàpèjú Nàìjíríà tàwátàwà yìí, ẹni tí nínú ṣẹ̀ríà, ẹni tí yóò ní àṣẹ àti declare jihad ní Nàìjíríà wà lá mùsùlùmí yìí o, òun ni sultan mùsùlùmí. Àmọ́ lórí ìjọ kan, ìjọ kọ̀ọ̀kan, ìjọ kọ̀ọ̀kan, ìjọ kọ̀ọ̀kan bá sì pọ̀ tó, so àwọn ò condemn ìjọ pé jama jama, àwọn ò condemn jama lópin ìgbà tí jama ò bá ti ṣe ntí ó tako Ìsìláàmù. So jama tó bá wá tako ntọ́sẹ̀ tó tako Ìsìláàmù, ìtumọ̀ ni pé ní òun náà èsì jama mùsùlùmí mánu. Àmọ́ jama mùsùlùmí tó yẹ pé ní wọ́n ń ṣe amalu jama yìí náà fi ń ṣe dáwà sójú ọ̀nà Ọlọ́run ọba, ìyóhun kò sí láì fi níbẹ̀. Mọ́ tí wàá wọlé pọ̀ tó má ti lágbára tó, má ti control àwùjọ kan tó, àwọn náà ò lágbára àti declare jihad. Ẹni tí ó declare jihad òun náà ni imam mùsùlùmí. Òun ta sí ní Nàìjíríà, òun náà ni sultanu Sokoto. Ọlọ́run kó ṣàlékún ìtọ́sọ́nà fún wa àti fún àfọ̀hún náà. Ìtawà kan yìí tó ta kan yìí ni pé ní ojúṣe ìgbaninímọ̀ràn, ojúṣe ìdámọ̀ràn ní ọ̀nà tí Islam gbà kalẹ̀ tó là kalẹ̀ pé a lè máa fi dá gbà wọn lórí ní ìmọ̀ràn. So hadithu ẹlẹ́ẹ̀kẹjọ pé àti kàtán, ṣé ká hadithu náà bí ká òkè tán. So àwọn àlàyé tí tó wà lábẹ́ hadithu umirtu an uqatila an-nasa hatta yashhadu an la ilaha illallah. Aham àbínú ó tún kò kẹ́. Àwọn tó kù á rí pé gbogbo àwọn hadithu yìí kò sí èyí tó dákọ̀ Hajj nù wọn nù àwọn hadithu kankan náà. Hadithu mẹ́rẹ̀ẹ̀rin, hadithu Mu'adh, hadithu Ibn Umar ní ti Mu'adh ní ti Anas ní ti Abi Hurairah ní, kò sí kankan tó dákọ̀ Hajj àti sọ́mù Ramadan. Àwọn méjèèjì yìí, ẹni tó bá fílẹ̀ tí ò ṣe, àbí tí ọlọ́dàá kan àbí ìlú kan tó bá fi wọ́n lẹ̀ ká ìlú kan sọ pé àwọn onígbà wọn tàwọn mọ́, hal nuqatiluhum am la? Wọ́n sọ pé naam nuqatiluhum. Wọ́n pa wọn torí pé àwọn yìí ti wà lọ́ndà illa bihaqqiha. Lára àwọn ẹ̀tọ́ Ìsìlámù náà ni síyàmù wà, lára àwọn ẹ̀tọ́ Ìsìlámù náà ni Hajj náà wà. Àmọ́ a rí pé ní àwọn méjèèjì símbọ̀ ni wọ́n. Síyàmù ìbádàtu bàdàníyà lòun, ìbádà ara, physical ìbádà ni síyàmù tó yẹ pé ní yarhamukumullah, òun Ọlọ́run bá òun sì ló mọ ẹni tí ń sìn. Hajj ń tiẹ̀ nípìnlẹ̀ òun ò fẹ́ ká pọn dandan lórí gbogbo mùsùlùmí, torí pé ntí Islam gan àtàrí Kùránì gan wí ni pé ní walillahi ala nnasi hijjul baiti man istata'a ilayhi sabila, ẹni tó bá lágbára òun ni Hajj sọ̀rọ̀ yẹn fún. Tó istita'a sì ní ńgbà àwọn àbáni sọ̀rọ̀ sálà wípé ní man istata'a, ànábì ní pé arrahila, nǹkan gùn, òun náà ní istita'a. Ànábì sọ̀rọ̀ sálà mo ṣe túmọ̀ nǹkan gùn ni pé arrahila. So ẹni tó bá ti ní nǹkan tí ó gùn lọ Mákà, ó ti lágbára. Bó wà láti fẹ́ mọ̀ eléyìí kò likely kí ká mọ̀. So Ànábì sọ̀rọ̀ sálà sì sọ nínú hadithu míì wípé wọn ò gbé òun dìde láti mọ wá tọpinpin. Ìfá màálì bá gbé lágbé pé àtà ló lágbára ká wá mọ́sálásí nísìnyí pé ìmáàmù adákùn nínú àwọn èèyàn ọmọlẹ́yìn yín, ta ló lágbára ájì tí ò lọ?
Ìyún Islam kò pa kò lábọ̀ wá lọ́rùn. Ẹni tó bá mọ̀ kó ń lágbára fún ara rẹ̀ láàrin àtọ́lọ́run kó lọ. Bó bá lọ, so Ọlọ́run ọba mọ̀. Bó bá sì lágbára tí ò lọ, Ọlọ́run ọba mọ̀, òun àtọ́lọ́run ọba rẹ̀ òní ẹlẹ́jọ́. Èyí tí Islam kàn ní pé ká ṣe, tí irú ẹni bẹ́ẹ̀ bá padà wá kú tán, ní bàjá gbọ́ngbà tí ń bẹ láyé o. Àmọ́ tó bá padà wá kú tán, tá a bá mọ̀ bí àwọn mọ̀lẹ́bí bá mọ̀ wípé ní ẹni ará ilé wa tó kù yìí tí ò lọ, àmì tó kù yìí ó lágbára àti lọ hajj o, àmọ́ kò lọ, àwọn tí wọ́n jẹ́ wáráthà, àwọn tí wọ́n jogún rẹ̀ lẹ́yìn rẹ̀, àwọn ó jẹ́ kí àwọn tí wọ́n pín ogún ó mọ̀ wípé ẹni tó kù yìí ó lágbára o dáadáa, Ọlọ́run bùn lálàáfíà, Ọlọ́run bùn ní owó, Ọlọ́run kò sí tọ́lọ́run ọ̀bùn, àmọ́ kò lọ Hajj ni. So torí pé léyìn nínú huququ muta'alliqa bit-tarika, nínú àwọn ẹ̀tọ́ tá a gbọ́dọ̀ yọ nínú dúkìá tó fi ilẹ̀ ká tó pín ogún, kólífàtò Hajj mẹ́mbẹ́, wọ́n ó yọ nínú owó tó fi ilẹ̀ wọn, wọ́n wà fún ẹnìkan pé kó lè bá a ṣe Hajj. Tó bóyá tá a bá bá a ṣe Hajj, yóò ṣe ní fúfú yẹ ọ̀ràn rẹ̀ wájú Ọlọ́run ọba. So nínú huququ muta'alliqa bìnìyìn èyí tí Islam ní ká ṣe nù. Àmọ́ wípé ń bẹ láyé ó sì ní owó kò lọ, káwá ní pé a declare ní kèfèrí lára. Ẹni tó bá ṣe léyìí dáhùn náà tí ó ti ṣe nǹkan tí Islam rán. Then bákan náà, àwa àtẹ̀wá rí pé ókè o, ìmáàmù ti ní pé ká lọ bá àwọn community kan jagun, pé àwọn community yìí o, àníìdí ká lè bá wọn jagun. Àwa débẹ̀, a rí wípé inú wọn àbẹ́nìkan àbẹ́pá kan wọn sọ pé la ilaha illallah, tá a sì gbọ́ sí ti kọ́ sọ pé la ilaha illallah Muhammadu Rasulullah. Ní Islam wí ni pé ní irú ẹni bẹ́ẹ̀ àgbọ̀dọ̀ pa á mọ́, torí hadithu oríṣiríṣi hadithu wa, ìkan sọ pé ní Amúrù ní, ìkan sọ pé ní Khalidu ní radiyallahu ta'ala anhu, tí ànábì ní pé kán lọ pé àwọn ìlú kan sí ogun sí Islam, tí wọn ò bá wá gbà lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta yìí pé kán kọ́kọ́ pè wọ́n sí Islam, tán bá gbà fábíà wà nímà, tí wọn bá gbà káwọn sọ pé wọ́n máa san jizya, yìí ni pé wọ́n máa san owó tàbí táàkì, wọ́n máa wà lórí ilẹ̀ ẹlẹ́wọ̀n àṣẹ non-muslim ó bọ̀tọ́ wọ́n máa san táàkì. Tán bá lọ́wọ́ ọgbà yìí náà, so ká declare ogun pẹ̀lú wọn. So àrí ní tó ṣẹlẹ̀ yìí pé ní nígbà tí ìjà dójú ẹ̀ tó di pé ọwọ́ fẹ́ máa dùn àwọn wọ̀nyí, àwọn míì sọ pé la ilaha illallah, bàtà àwọn tó ń rán lọ́sì tó pa wọn náà. Nígbà tó padà wá dọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, Ànábì sallallahu alaihi wasallam ó padà ó bi àwọn tó rán nígbà tó ti wí la ilaha illallah, kí ló pa sí wá ní pé ní a innama qalahu ittiqa'a, pé a rárá kò dọ́kàn rẹ̀, ó wí ittiqa'u nìyí ni pé láti bá a sèfù ní ká má bàa pa ni. Ànábì àwọn pé ní halla shaqaqta qalbahu, sí ọ̀la ọkàn rẹ̀ Báyọ̀ rí pé tí ń bẹ lọ́kàn rẹ̀ nù, pé inni lam ub'athu li ashukka quluban nas. Ànábì ní pé Ọlọ́run ò rán mi pé kí n máa lè lọ́kàn àwọn èèyàn o, tó bá ti wí lẹ́nu ti parí. Wa hisabuhum ala Allah, ìparí àdéhùn, Ọlọ́run ọba ni ó ṣe hisabu wọn. Ó wí nítorí ìdání o, àbó wí nítorí pé ó wù láti ẹgbà Ìsìlámù nìyí òun kàn wọ. Ọlọ́run ó ṣe ìsáàbù rẹ̀, Ọlọ́run yóò àkáǹtì ẹ̀ lórí eléyìí kó sáà ti fi ilẹ̀ bọ́ ọba fi ilẹ̀ ọ̀lẹ́sẹ̀, àwọn pípa ni ó lẹ́sẹ̀. Kódà nínú ẹgbà wa mi ẹ̀nà sọ̀rọ̀ sálà ń padà sàdíyà fún àwọn fámìlì wọn. So tó túmọ̀ sí wípé Ìsìláàmù so wọ́n tún wọ́n sì ni a gbọ́dọ̀ ní hamasa débi tààtún wá tayọ ààlà Ọlọ́run. So a gbọ́dọ̀ tayọ nǹkan tí ìmáàmù bá wí. So ìmáàmù ní ká máa já, ká máa jẹ, ẹ stop, ẹ stop, ká sì stop náà ni. Torí pé òun ni ìmáàmù ò ní wí afẹ́ pé ní àwọn pẹ̀lú àwọn mọ́ṣúárà àwọn tí wọ́n jẹ́ ahlul hilli wal aqdi, àwọn tó jẹ́ káńsù rẹ̀ nínú kóòtù rẹ̀, àní òjò máa ṣe léyìn. So àwọn pé ntí tó ta tó rántí nínú hadithu yìí nù wáyé tábà tó rántí insha Allah ta'ala bá tún di àsìkò ìbéèrè. Wallahu ta'ala alam bis-sawab wa sallallahu wa sallam ala nabiyyina Muhammadin wa ala alihi wa ashabihi wa sallam. Naam. Wa alaikum salam wa rahmatullah.
Gẹ́gẹ́ bí ohun tí mo máa ń gbọ́yé ni pé ẹni tí ó bá ṣe àdéhùn pẹ̀lú Ọlọ́run pé bóyá tọ́lọ́run bá ṣe nǹkan kan fóun, Àkọ́kọ́ nù. Ẹ̀kejì, kí ni ṣẹ̀ríà sọ nípa family planning?
Ok, jazakumullahu khairan, ọlọ́sàn ẹlẹ́sàn rí. Ìbéèrè títà kọ́kọ́, ẹni tó bá ṣàdéhùn, tó bọ́lọ̀ ń ṣàdéhùn wípé bọ́lọ̀ ń bá ṣe bóyá ń wá nǹkan kan ní pé bọ́lọ̀ ń bá ní kọ́ òun ó tẹ nǹkan báyìí pẹ̀lú ògo Ọlọ́run ọba, òun lọ hajj fàpèjúwe, àbọ̀ òun ó ràn yẹn lọ hajj, àbọ̀ òun ó gbẹ́ kànga ọ̀bí. So gbé lẹ́yìn òun náà ń pè ní nadhiru. So ó ṣe lérí nù, ó bọ́lọ̀ ń ṣe lérí. Nadhiru nípìnlẹ̀ makiruhu ni, láti pé nǹkan tí téèyàn ó discourage ni. Islam kò encourage wa kéèyàn máa ṣe nadhiru fọlọ́n, kéèyàn máa ṣèlérí pé Ọlọ́run tó bá ọmọ wá admission ni, àbí pé ọmọ mi wá admission, tó bá rí admission yìí pẹ̀lú ògo Ọlọ́run ọba ń ṣe báyìí. So ànábì sọ̀rọ̀ sọ pé ní an-nadhru la ya'ti bi khair innama yustakhraju bihi min al-bakhil, pé kò sí àǹfààní kankan lára nadhiru. Àwọn ahun àwọn náà máa fi ń gbà nǹkan lọ́wọ́ wọn. So Ọlọ́run yìí sì ṣe ahun subhanahu wa ta'ala. So ànábì sọ̀rọ̀ sálàm kò encourage rẹ̀. Àmọ́ bí èèyàn bá ti wá ṣe nadhiru, tó ti ṣe nadhiru, yálà ọmọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé kò dáa tó ní àbí kò mọ̀ o, kó wá ṣe ìfáwò rẹ̀, ó ti di dandan. Nítorí òun ó ṣeun, ó ti di dandan kó ṣe. Kódà tí ò bá ṣe, so padà wọn padà bá ṣe ní lẹ́yìn ikú rẹ̀. So irú fàpèjúwe tí wọ́n bá ní kó gbàwẹ̀ gan nísìn, wọ́n á pé ní ṣé a lè bá òkú san gbèsè àwẹ̀, bá a lè bá òkú san gbèsè àwẹ̀. So yíyún àwọn onímọ̀ ní ọ̀rọ̀ tí wọ́n sọ lórí ẹ̀. Àmọ́ tó bá ṣe wípé àwẹ̀ tó ṣèlérí ni túláàsì, wọ́n gbọ́dọ̀ bá ṣe. So èyí tí èèyàn ní padà ṣe nínú ìlérí, òun ni èyí tí ò bá dáa, tó wáyé pé máa sí àbá ni, èyí tó bá jẹ́ máa sí à tí èèyàn bá fi ṣèlérí, so á nípa ìtọ́ jẹ́ sẹ̀hún má ṣe. Àmọ́ èyí tí ìṣẹ̀ṣẹ̀ ṣe, gẹ́gẹ́ bí hadithu arákùnrin kan tó dénjọ́ jímọ̀, gbàtàmì sọ̀rọ̀ sálà ń ṣe kútùbà lọ́wọ́, ó wá dé, gbàtàmì parí kútùbà náà bí wá rí pé tala arákùnrin wákọ̀fà tàtà shamsi, ó ń dúró lábẹ́ òrùn, ó tún wá kọjú sórùn ń wókè. Àwọn ní ó jòkó lóhùn ní jòkó, bọ́bògì lóhùn ní bọ́bògì, oníkọ́dà bẹ́ẹ̀ bá pẹ́ tọ́rọ̀ yìí o, bẹ́ẹ̀ ṣe rí yìí o, wàhánà sọ ìmọ̀ tó ń gbáwẹ̀. Àbí pé torí kí náà, nítorí pé òun sáàfẹ́ kọ́lọ́ mọ̀ pé ní àníṣẹ́ ọmọlẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam lòun ní àwọn àtìbáwò náà sàbí dáadáa lòun nàbí nípa àá. So ẹ wá wí fún wípé kó jòkó, ẹni kó kú lóòrùn kó bọ́ síbògì, ẹni kó má wo òòrùn mọ́, torí pé bá ń wo òòrùn yóò bójú rẹ̀ jẹ́, àbí òòrùn tó wà yóò dá rẹ̀ sí la, kó sì jòkó. Àmọ́ àwẹ̀ tí ń gbà kó complete àwẹ̀ rẹ̀. So ẹ rí i pé nínú nǹkan mẹ́rin tó lòun ṣe, mẹ́ta náà bí condemn rẹ̀. So àwẹ̀ tí ń gbà náà bí ní kó complete rẹ̀. So bí nàdírò bó ṣe rí nù, tí a bá ti ṣe dandan ni kó pé. So bí ìtọ́ bá jẹ́sẹ̀ nìkan ni ò ní pé gẹ́gẹ́ bí àpèjúwe tí hadith àmúwà. Ẹ wá rí èyí tá a sọ wípé ẹni tó bá lágbára, Ọlọ́run kẹ́ lówó lálàáfíà gbogbo nǹkan tó sì láti kó tí ò lọ. So tí ó jẹ́ ṣẹ̀ríà láti sọ̀hún ìpè ní àwọn huquq muta'alliqa bi tarika mẹ́rin ni àwọn right ń fẹ́ pé ní mandatory right mẹ́rin tó pé ní a gbọ́dọ̀ implement before kó tó kan distribution of property estate. Àkọ́kọ́ òun náà ni funeral rights, owó tán fi bóyá ibi tán ti kú, a máa ń gbowó omi, wọ́n ń gbowó ilẹ̀ tán gbẹ́, wọ́n gbowó ibi tí wọ́n fẹ́ sin sí àti gbogbo ẹ̀ nínú owó tó fi lẹ́nà náà ti yọ. The next ni ìtó bá jẹ́ debt, human debt, èyí tó jọmọ ẹ̀dẹ́ ènìyàn. So gbè tó jọmọ ẹ̀dẹ́ ènìyàn náà tún pín sí méjì, tó yẹ pé ní ó ní collateral àbí security nú. So ó ní báwọn fáwọn máa ń treat, wọ́n sì treat ẹnu ṣẹ̀ríà. Èyí tí ò bá jẹ́ pé ní free debt ní bí wọ́n sì treat rẹ̀. So ẹlẹ́ẹ̀kejì náà. Ẹlẹ́ẹ̀kẹta wá ní religious right, àti tó jẹ́ pé ní ẹ̀tọ́ ẹ̀sìn ni, gẹ́gẹ́ bí hajj tasọ̀ nísìn, gẹ́gẹ́ bí ẹni tí tó jẹ gbèsè sàdáàkì. Ṣẹ̀mà ìyẹn lè fẹ́yàwó pé ní ó padà máa fún sàdáàkì, kò wá tí ìsan tó fi kú. So wọ́n ó yọ eléyìí náà nínú owó rẹ̀ kó tó di pé wọ́n pín property. So bí yìí ṣe jẹ́nu. Lẹ́yìn ẹlẹ́ẹ̀kẹrin tó tún jẹ́ right, ò ní àsọ́ọ́lẹ̀ tá ń pè nínú èyìnbó ní wíìlì. So kéyìí sí àkàn wípé kán wá pín gbogbo property tó kù. Ìtọ́ yẹ ọ̀sán nísìnyí wípé wọ́n mọ̀ sọ pé ní ipa àwọn tọ́jú sọ̀rọ̀ àyàn fún làwọn tí wọ́n ti jẹ́ pé Ibrahim Àwọn Ọlọ́run kó san àwọn àgbàlagbà lẹ́sàn-án náà máa ń sọ ilé yìí, kò sí nínú, kò sínú ẹ̀rí kankan, kò sínú Al-Qur'ani, kò sínú súnà. So wọ́n kàn máa fi ń sàwọn èèyàn lójú kòkòrò wípé tọ̀họ́lọ́run ti ní kí wọ́n náà jẹ́ pé Anabi Ibrahim sanu sọ wípé ní wa'adhin bil hajj fi nasi, pé announce hajj fún àwọn èèyàn. So tó túmọ̀ sí pé gbàtà tó lájì nínú àwọn àtàjọkọ́ yìí náà nísìn, ẹ̀yìn gbàtà náà Ibrahim ti ń ṣe láti ìgbà tó ti pé àwọn náà ti jẹ́ pé pọ̀tí mo yìí sọ báwọn èèyàn ṣe máa ń sọ ní ilẹ̀ Yorùbá nù, but kò sí kì í sára ìsára rẹ̀. Wallahu ta'ala alamu. So ẹni tó bá tó kú tó lágbára so láti lájìbọ̀ tí ò lọ, ó dáa púpọ̀ kí ká yọnú owó rẹ̀ kẹ́nìkan lè bá fi ṣe hajj. So ẹni tí ó sì bá lọ sí hajj, ẹ̀ ń tọ̀hún ó ti gbọ́dọ̀ jẹ́ ẹni tó ti ṣe hajj fúnra rẹ̀. That's only condition tó wà ń bẹ̀. Ẹni tó ti ṣe hajj fúnra rẹ̀ òun ló lè bá lómi ṣe hajj. Pọ̀tẹ́ ẹni tí ò tí ì lọ rí kò lè báyàn ṣe hajj. Gẹ́gẹ́ bí hadithu Shubruma, hadithu Ànábì sallallahu alaihi wasallam gbọ́tà nìkan ń ṣe làbáìkà Shubruma ní Maka. Ànábì pé ta ni Shubruma? Wá ní pé akhi aw ibn akhi, pé ọmọ bọ̀dáhùn ni àbúrò ọmọ bọ̀dáhùn. Ànábì pé sọ ti sáájì fúnra rẹ̀, ó lóun tí ì ṣe tọ̀ náà pé ní ìtọ́ ń ṣe ohun ti ẹnu tó bá dẹ̀ míì ọwà bá Shubruma ṣe hajj títí ẹ̀. So ẹni tí ó bá lọ, but kò sí gender níbẹ̀, obìnrin lè bá ọkùnrin ṣáájì, ọkùnrin náà sì lè bá obìnrin náà ṣe hajj. Yìí ṣe kì í ṣe wọ̀, àmọ́ kó àti jẹ́ ẹni tó ti lọ hajj rí. Wallahu ta'ala alamu. Ok, family planning, rárá pa ti sọ̀rọ̀ family planning nígbà kan. Rárá pé family planning nínú àgbọ́yé ti Islamu ó pín sọ́nà méjì mẹ́ta. Family planning pé preliminary sí ká tó fẹ́yàwó, so lára family planning ni. Bákan náà, tá a bá fẹ́ tán, bó la fẹ́ manage inú ilé, ara family planning ni. So ẹ̀rí tí ó sì wà fún Al-Qur'an náà ni nítorí sọ wípé ní walwalidatu yurdi'na awladahunna hawlayni kamilayni liman arada an yutimma rida'a, pé àwọn ìyá, Kùránì sọ wípé ní ó dáa púpọ̀ tán bá lè máa fún ọmọ wọn ní ọmú ní ọdún 2 completely kó tó di pé ní wọ́n wí di irú ọmọ bẹ́ẹ̀. Bákan náà, Ànábì sọ̀rọ̀ sọ fún gbàtọ́ wọn àdírẹ́sì àwọn youth, àwọn ọ̀dọ́, wọ́n ní pé yá ma'shara shababi man istata'a minkumul ba'ata falyatazawwaj, pé gbogbo ẹ̀yin ọ̀dọ́ o, gbogbo ẹni tó bá lágbára nínú yín, tó lágbára owó, financial strength láti support marriage, kó ní kó fẹ́yàwó. Ẹni tó bá wá lágbára owó tí ó fi bọ́yàwó, tí ó fi bọ́ àwọn ọmọ, tó fi fọ́ family, fa ilé ibi sọ́ọ̀mù, kó máa gba àwẹ̀ náà, pé nítorí pé ààwẹ̀ ń fa innahu lahu wija, yóò máa weaken sexual health tó wà lára rẹ̀, kò ní jẹ́ kí kó dáa kó lè fi tètè kúṣe. Tó tọ́wọ́ rẹ̀ á rí i pé ní lára plan náà ni pé ẹni tí ò bá lágbára ìyàwó kó má fẹ́. So plan ni ẹni tó bá lágbára so kó fẹ́. Àmọ́ oríṣiríṣi àwọn àdísì mi tó wá pọ̀ táwọn èèyàn máa ń dákọ̀ wípé ànábì náà pé téèyàn bá jólòsì gan kọ́kọ́ lọ tó ń fẹ́ fẹ́yàwó, so pé yóò lówó. So ìyóhun àrípé àdísù máṣára òun ti takò. Then bí wọ́n bá níyàwó kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, so tí ó lówó, kó tó fẹ́ mi sí kó yóò tún lówó. So ṣẹ̀ríà ò kà wípé ìyàwó kò sí lára àwúre, kì í ṣàwúre. So lára èèyàn gbọ́dọ̀ mọ wá rẹ̀ ni. Wọ́n lọ sọ wípé ní fáńkì ó máa tọ́ba lakum mathna wa thulatha wa ruba wa in khiftum an la ta'dilu, bẹ́ẹ̀ yóò bá lágbára ádìlù níbẹ̀ ń sọ náà yìí pé ní àní tó sí déédéé dábì pé ní àti ṣe ẹ̀tọ́, bí yóò bá lágbára àti ṣe ẹ̀tọ́ kó fẹ́ kàn. So àti ṣe ẹ̀tọ́ kì í ṣe pé ẹ̀tọ́ ara nìkan, gbogbo tí ń jẹ́ ẹ̀tọ́ tó wà ní lára rẹ̀. Then lẹ́yìn rẹ̀ tó wà lẹ́yìn ẹ̀fà ju èje lọ, lẹ́yìn tó bá tún fẹ́yàwó, ọmọ ẹ̀bẹ̀ lọ́nkọ́ lọ́nkọ́ kó ṣe ọmọ. So àdéhùn yẹn láwa Aisha radiyallahu ta'ala anha, ó tún jẹ́ kó yọ yí pé ní kì í ṣe kéèyàn kan máa kó máa bí kó máa pọ̀ nǹkan ní Islam wí. Ànábì sọ fún Aisha wí pé tó bá dìgbẹ̀yìn ayé táwọn yóò kà máa mùsùlùmí máa pọ̀, àmọ́ pípọ̀ wọn kàgòtà sale, gẹ́gẹ́ bí àgbàrá òjò ni ó ṣe rí. Ẹ̀rí pé àgbàrá òjò tí wọ́n bá ń sàn, oríṣi nǹkan ni ó wà ń bẹ̀, gold ó wà ń bẹ̀. So akramakumullah, nǹkan tí ó da ọkàn tó kàn kọ́ wà ń bẹ̀. Sọ pé nífún gold gan bí ó bá ń múyàn lójú, èèyàn sì nílé mú, because àwọn nǹkan ẹ̀gbin mi tó tún wà níbẹ̀. Ẹ wo irú àpèjú tani sọ̀rọ̀ sálàm tó wí fún àyà ńlá wa Aisha, Pé no, pípọ̀ àwọn mùsùlùmí, pípọ̀ tó ní restriction ní òkè kákà pọ̀ lásán láì kọ́mọ́ wúlò. Pípọ̀ tó wúlò òun náà ni. Pípọ̀ tó wà wúlò ṣe mà ó ní di proper care. So ẹni tí ò bá wá lágbára àti care, so ìyàwó kan tó ń lọ fẹ́ kejì, tàbí ìyàwó méjì tó ń lọ fẹ́ mẹ́ta, tàbí ó kó lágbára ọmọ méjì, so ó ń bí mẹ́rin, ó bí márùn-ún, tí ó padà bíbí Yorùbá máa ń sọ pé ní ọmọ bẹ̀rẹ̀ ò sí bẹ̀rẹ̀. So eléyìí òun àwọn àgbọ́yé òun láàárín misinterpretation lára mùsùlùmí àti kákan báyìí sọ lẹ́ẹ̀kan, kákan mú ẹ̀rí kan tábà ti rí. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó wáyé pé ní ẹ̀ tí ń bẹ lẹ́mìí tẹ́tẹ́lẹ̀ pé ó fẹ́ fẹ́ yàwó méjì, fẹ́ fẹ́ mẹ́ta, tó wà ní pé mẹ́lọ lọ́wọ́ bá wí sẹ̀mà mẹ́lọ lọ́wọ́ tì síwájú, mẹ́rin, méjì, mẹ́ta, mẹ́rin, ìtòhun múnú, torí pé tí ń bẹ lọ́kàn ẹ̀ nu. Àmọ́ ètò láàsì kò ká débẹ̀. Gẹ́gẹ́ bí àpẹjọ ẹni tí ò fẹ́ kírun wà ní pọ̀ kí wọ́n ní pé torí pọ́lọ́ ní pé wailul musallin náà tọ́ wailul musallin náà síbi tọ́lọ́run ti wá dúró nù sí wọ́n ṣàlàyé rẹ̀. So but tó wù tó múnu. So family planning, Islam kò against rẹ̀. Rather, Islam gangan ló òun ló establish family plan láti pilẹ̀ àbí níṣẹ́ Islam ló gbé wá. Èyí tí Islam kan tí Islam ń fúnra àti ní wípé family determination ìnáwó ń pè ní tahdidu nasili. Ìyàtọ̀ ń bẹ láàárín tahdidu àti tanzim. Tanzim ni ẹ̀ka arrange ara wa, child spacing àbí distance birth àtàwọn nǹkan míì náà. So yíyún Islam gangan ló kọ́kọ́ gbé yìí wá. Àmọ́ tahdidu ni wípé kéèyàn ó determine pé iye ọmọ báyìí péré lòun fẹ́ bí láyé. Determination pé ọmọ méjì ni o, àbí ọmọ mẹ́rin ni o, àbí one dozen ọmọ ni o, àbí 100 ọmọ ni o. So either minimum àbí bó ṣe wó lè pọ̀ tó àbí bó ṣe wó lè kéré tó, Islam ò farama yìí pé àwọn níbi ju méjì lọ. Sáàmù ni pé ká má fi gbèdéke sí i. Àmọ́ kò sí láì fi pé àbí kan nísìn bóyá bàtọ́kọ̀ àtìyàwó sí tán ṣe ìyàwó, bóyá ṣe graduate ni, ọ̀tá tí wọ́n yí pé láwọn lè máa rí kankan táwọn máa fi manage ara àwọn ná tọ́wọ́n fi ṣe ọ̀nà míì. So provision tó wà available lọ́dọ̀ wọn, ó cater fún wọn, ó sì cater fún ọmọ kan fápèjúwe. So kán máa cater, kán máa kí àfárá wọn àtọmọ kan ná títí tọ́lọ́run tún ṣe ṣe ìbòmíì. Tọ́lọ́run bá ṣe ìbòmíì kan tó continue. Àmọ́ ká ní pọ́ ọmọ kan táwọn ti bí náà làwọn bí ma. So yìí tí Islam ò faramọ́ nù, torí wípé nínú family planning, ọ̀pọ̀lọpọ̀ àti máa ń jẹ́ victim nínú wọn obìnrin ni. Àwọn obìnrin ni victim. Ẹni tó bá ní pé ọmọ méjì lòun fẹ́ bí lọ́kùnrin fàpèjúwe, lápẹ́ ìyàwó kan ló bá ní, so ó possible kó rí ṣe. Ọ̀tọ́ bá níyàwó méjì, a jẹ́ pé ìyàwó kọ̀ọ̀kan wọ́n bímọ kọ̀ọ̀kan, torí pé fatherhood àti motherhood nínú ṣẹ̀ríà right ni tí wọ́n gbọ́dọ̀ deny anybody. Gẹ́gẹ́ bí bàbá ṣe ní haku pé haku òbó wà, fatherhood right, bẹ́ẹ̀ náà ni màmá náà ní haku umuma. So ọkọ ò lè deprive ìyàwó rẹ̀ ní right wọn, ìyàwó náà ò sì lè deprive ọkọ náà ní right. Náà sọ pé even tí ẹ bá ṣe family plan yìí pé a fẹ́ máa distance birth náà, ó gbọ́dọ̀ jẹ́ pẹ̀lú consent àwọn méjèèjì òní. Àni tó wá ní pé ọkùnrin tó ní pé ọmọ méjì lòun fẹ́ bí, òun ní bí ju ọmọ méjì lọ, ó sì níyàwó méjì, ìyàwó sì ní òun fẹ́ bí ju ọmọ méjì, òun fẹ́ bí ju ọmọ kan lọ. So yà pé ntọ́kọ̀ ó sì náà ní pé one one ní ó pè ń àbọ̀tẹ̀ wá ní ju ìyàwó méjì lọ, ní mẹ́ta, ní mẹ́rin, ó sì lọ níbi ju méjì lọ. Sí èwo náà méjèèjì ní òbí mọ̀ ìlú ní bímọ náà méjèèjì? So lára àwọn implication tó wà fún yìí nù. So Islam ò fara mọ́ determination, but Islam allow wa yìí pé kí ká ṣe bàbá ṣe ma. So èyí tó tún support ẹ̀jọ̀ náà ni hadithu àrọ́bí ètò lọ́nà náà sallallahu alaihi wasallam tààtọ́njọ́ ní wípé ó fi ẹṣin rẹ̀ lẹ̀ láì so. Alábìnrin pé kó lọ so ẹṣin rẹ̀ wá nípa ìrà Nabi sallallahu alaihi wasallam pé mùmínì lòun, òun gbọ́ lọ́wọ́n bá gbọ́, òun sì gbára lọ́lọ́run. Kọ́ tó gbára lọ́lọ́run, ọ̀ kọ́kọ́ ṣe, ọ̀ kọ́kọ́ take precaution náà, lọ so ẹṣin mọ́lẹ̀. Kọ́ ni pé tọ̀ gbọ́dọ̀ ti ṣe ẹṣin mọ́lẹ̀ òun tí ipa ọmọ ẹ̀dẹ́ ènìyàn kánù ọ ti ṣe yóò kó àkùsọ́dọ̀ Ọlọ́run ọba. So ó rà pé bọ́rọ̀ family plan bó ṣe rí inú, wallahu ta'ala alamu. So no family plan náà ní kẹ́kẹ́ ìsọ̀njọ́ ní wípé medical test. So lónìí lo àwọn èèyàn sọ wípé àwọn tí wọ́n against medical test ẹni pé torí pé kò sí láyà ní sallallahu alaihi wasallam, ìtànàbí kọ́ wa ní istikhara, pé ká ṣàdúà.
Tàbí bẹ́ẹ̀ ni, but medical test náà kò tako istikhara náà. So lára tí ó jẹ́ kí istikhara ó gbà òun náà ni òun. So eléyìí náà sì lára mọ́jísà náà sàlá náà ni. Lánàá kò sí ọmọ ìdí yẹn ò tí ì débi tọ́lọ̀ ní kó dé lónìí. So lára mọ́nú Ọlọ́run, lára àánú Ọlọ́run fún wa náà lọ́lọ́run fi ní pé kí eléyìí ó ṣẹlẹ̀. So ìgbọ́dọ̀ wá ní wípé ìmánì òun gbé débi wípé kóun kàn ṣe tó tà sọ̀rọ̀ pé ní ó possible kí káwọn àrùn tí ò ṣe kí ọkọ̀ wà ń bẹ̀. Àwọn sọ pé ní bàtà ti rí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn Muslim community tán jẹ́ state gan tápá ti méjì irú Saudi Arabia fàpèjúwe nísìn, tí wọ́n bá ṣe marriage àbí kó lọ gba medical certificate wá pé àtọkọ àtìyàwó wọn ò lárùn àrùn tí ò ṣe kí ọ. So kò sẹ́ni tí ò lárùn, gbogbo èèyàn tí ò kò sẹ́ni tí ò ní àrùn. Àmọ́ àwọn tó yẹ pé ní ó burú láwùjọ wọn nìkan lọ gbà wá. So àwọn ọ̀pọ̀lọpọ̀ ìlú irú Kuwait náà the same thing, apá àti lára àwọn èrí rà pé Nàìjíríà náà ti nínú àwọn state Nàìjíríà gan tó yẹ pé ní so rà pé àwọn recommend rẹ̀ pé ẹ̀ẹ̀kan máa ṣe, but mi ò tí rò pé wọ́n ti enforce ẹ̀ pé nam láfíà ẹ̀ wọ́n ń ṣe láfíà like Muslim community, pé ibi consensus láàárín àwọn Muslim community, but kì í ṣe pé kò tí ì dín kan tí state ń but tó tàdá ni wípé ó dáa púpọ̀, kò sì tako àkídà, kò tako ìmánì. Tó pé ní Kùránì yìí ni pé wala tulqu bi aydikum ila tahlukati, ká má expose ara wa sí tó bá lè pa wá run. So àti mọ̀ pé oríṣiríṣi ń bẹ ní lónìí. So dẹ àwọn ìmọ̀ sọ wípé ní yóò gbígbà tá à ń túnà àṣírí ara wa ni, tá à ń túnà àṣírí ara wa, but tá a bá wò ó dáadáa, a rí wípé kò sí ìtúnà àṣírí ń bẹ. So àwọn afáàyè tuntun ránsà eléyìí náà táwọn afáà wí ni wípé tán bá lọ ṣe, so result rẹ̀ pé kì í ṣe pé nǹkan tí wọ́n display fáwọn èèyàn, tí wọ́n open fáwọn èèyàn. Tá a pé ní ìyàwó ló bá ní lápapọ̀júwe, kan sọ fún ìyàwó pé ó ní, so kan sọ fún ọkọ náà tó náà propose pé nta rí ni báyìí pé ní ọkùnrin náà bá ní kan sọ fún. So jàrá nípa méjèèjì àmánà ní tọ́lọ́wọ́ bí wọn gbọ́dọ̀ sọ. Kódà àwọn àáfàá nínú àwọn àáfàá wa ní mamlaka ní Saudi lápèjú wọn bá débi wípé àwọn tábà tí wọn pa méjèèjì tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ọkùnrin kan tóbìnrin kan tá ti ń fẹ́ra wọn, takà wá rí i pé suddenly wọn ò fẹ́ra wọn mọ́, ṣé ẹnìkan tó náà bá tó wá fẹ́ wá, tó bá fẹ́ tó bá tún fẹ́ bá wọn sọ̀rọ̀, ṣé tá bá lọ bá bùrọ̀dá lágbájá pé a rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé kì í sẹ́yẹ̀ fẹ́ mọ́ ni pé àfẹ́ mọ́ sí ò sí tó àkànfẹ́ra wọn náà ni, pé ǹjẹ́ ru bọ̀dáhùn ǹjẹ́ ó ní ráìtì inú ṣẹ̀rí àkóso ọmọ pé torí pé àṣẹ báyìí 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 nǹkan wí ni àwọn pé là kò gbọ́dọ̀ sọ, kò gbọ́dọ̀ sọ. Àwọn náà kan lọ sí kan lè kó náà lè ṣe test, kan lọ ṣe test mi. So tọ́ba tó ṣe test mi, tọ́ba tó jẹ́ bákan náà, òun náà gbọ́dọ̀ sọ fún yàn. So láti cover privacy kíní kejì ara wọn, a rí i pé n tá n bẹ̀rù wípé ní àṣírí ó ti àti block ẹ̀ níbẹ̀ wọn. Tẹ̀tọ́ bá wá ní pé a máa bẹ̀rù pé káṣírí má tú, yóò padà wá tú nígbà tí ò ní sí cover mọ́. Lápèjúwe nísìn, ẹni tó bá bímọ SS tó pọ̀ mọ́ alárùn nígbà tó di pé ò ní hospital, ọ̀la hospital, ọ̀tọ̀ hospital, so ń padà tọmọ hospital pọ̀ ọmọ tẹ bíi SS ni. So nígbà tí wọ́n bá sọ, so kò ní sí cover máa ń gbà wọn. So níta bá tẹ̀lé pé ọmọ SS, ẹ rí i pé àwọn ará àdúgbò fún wọn pé à jẹ́ pé bóyá àwọn family yìí ọmọ wọn. So ẹ rí i pé ńgbà kò sí àwárí àṣírí àníri rí cover wọn, but nípìnlẹ̀ ó sì ṣe bò. Wallahu ta'ala alam bisawab.
Ẹ dákun, ní àlàyé ẹ̀ ṣe nípa family planning. Islam, ṣé Islam tó regulate ẹ̀? Because family planning ó pé oríṣiríṣi, tó regulate the way tí àwọn èèyàn ṣe máa ṣe.
Ok, ẹ ṣeun, jazakumullahu khairan. So that is modalities yẹ ọ̀nà àwọn ọ̀nà tá a lè gbà ṣe.
Bẹ́ẹ̀ irú káwọn àpẹ ní vaccination fáwọn obìnrin, wọ́n yọ ọmú rẹ̀ àbí wọ́n dẹ̀yìn yóò. Then tọkùnrin ẹ̀ wọ́n pè vasectomy. Vas deferens tí wọ́n gbé àtọ̀ ọkùnrin, wọ́n á gé, wọ́n á so.
Ó ta ìtàn
So ṣé àwọn nǹkan bẹ́ẹ̀ tó wà lára àwọn
so ọlọ́sàn ẹlẹ́sàn rí ẹ̀ ó escape mind ni Islam ó ṣàlàyé ọ̀nà tá a lè gbà ṣe. Tó yẹ pé ní natural means bá wà, Irú tó máa ń lò láyé Ànábì sallallahu alaihi wasallam náà ń pè ní azilu, that's withdrawal. So yíò ṣẹ̀ríà ńgbàtẹ́ pé ní àtàtì rẹ́ẹ̀rí fún hadith Ibn Mas'ud radiyallahu ta'ala anhu, ó sọ yíò pé àwọn máa ń ṣe Ànábì sallallahu alaihi wasallam. So kò sí láìfi mi eléyìí. Then àbí tó yẹ pé bóyá natural food, bóyá oúnjẹ kan bá wà àbí èso kan ní àbómi ní tán bá mú àbí tán bá jẹ, so yìí náà kò sí. So àmọ́ ìtọ́ bá ti ní ìdí tán máa ń ṣe ìṣọ́ ni pé kí wọ́n tí wọ́n máa ń pè ní pọ́n tẹ̀yàn lọ́dà ọ̀dà pé náà sì ní tẹ̀sán nísìnyí kò sẹ́ni tá bá ti lè táìtì ẹ̀ tí ń transfer kí n lára ọkùnrin tí wọ́n ní pé for never kò lè ṣe mọ́nu. Bẹ́ẹ̀ náà ni obìnrin náà, Islam faramọ́ yìí, Islam faramọ́. So àtàwọn afá àti múlẹ́rì ni wípé wọ́n nítorí pé Ànábì sallam ìgbà tí ń kọ́mẹ́ǹtì lórí azilu withdrawal láyé tẹ́wọ́n ní pé ká máa ṣe. So tán bá ṣe bọ́ bá wọ Ọlọ́run, bọ́lọ́run bá fẹ́ dá ẹ̀dá rẹ̀, kò yíwọ̀n kò stop Ọlọ́run ọba kó má dá ẹ̀dá ẹ̀. So tó túmọ̀ sí wípé ẹ̀ tí ó bá stop ẹ̀dá Ọlọ́run ọba sì yóò kò tọ́. Tá gbọ́ inú àdìsí nu ìpè ká máa ṣe, tí wọ́n bá ti ń ṣe náà tọ́lọ́run bá fẹ́ dá ẹ̀dá rẹ̀ yóò dá. So tó túmọ̀ sí pé ṣíṣá ń ṣe nǹkan tá máa ṣe kò sí láì fi ń bẹ̀, àmọ́ èyí tí ó bá stop ìdẹ́dà, so wọ́n gbọ́dọ̀ ṣe. Sẹ́yìn tẹ́ bá ti lè change bẹ́ẹ̀ ìsàlàyé nísìnyí, wọ́n ti stop ìdẹ́dà nù. So èyí òun kò ní tọ́. Ẹ̀rí àkọ́kọ́ nù. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì ni pé ní ó wà lára kéèyàn ó change kálíkù Ọlọ́run, tẹ̀gíyìrò kálíkìlá ní bọ́lọ́run ti dá nǹkan rẹ̀ àwa àlọ́tọwọ́ bọ̀. So then yóò tún ẹ̀sọ̀ yìí òun ẹ̀ má jì mí lọ, but yóò tún ní side effect lára dídá ọkùnrin àbóbìnrin. Torí gbà tí téèyàn èèyàn ní kéèyàn má tọ̀ má fàpèjúwe, so yà pé natural ni. But ní kúkúrú ni wípé àwọn àfáà sọ pé lẹ́yìn ò tọ́. Allahu ta'ala alamu. So wọ́n sì máa ń sábà ká ní pé irú Saudi Arabia fàpèjúwe, hospital ti ń ṣe wọ́n try àti regulate even the hospital gan lọ́hùn àwọn ní ọyìn kì í ti gbogbo hospital láti lè ṣe family planning. Ó ní ibi tí a lọ, ó sì ẹni tí ó sì ṣe fún yàn. So wọ́n sì ti fún wa ní rule and guidelines tó yẹ pé tí wọ́n gbọ́dọ̀ máa follow. Kúrò lára ẹ̀ ni wípé wọ́n á gbọ́dọ̀ sọ fún àwọn tí wọ́n fẹ́ ṣe ọkọ àtìyàwó pé tẹ́ ẹ bá ṣe iye percentage báyìí ni side effect rẹ̀, so iye àrùn tí ó lè tún dá sí láàní, so kó tó di pé ní wọ́n go into it.
Lórí ọ̀rọ̀ content ọ̀rọ̀ irú ẹni tó jẹ́ pé ó ní permanent sick ailment kan tó jẹ́ pé tó bá conceive again, ó lè mú ẹ̀mí.
Ok, eléyìí ohun àwọn àǹtá àfàlọ́ yìí pé ní ìdá pàápàá obìnrin táwa rí pé ní tó bá tún lóyún míì yóò la ẹ̀mí rẹ̀ lọ. Sòtọ́ sì tàbátà bẹ́ẹ̀ tó bíyàn medically, so yóò even àwọn àfàlọ́ pé ní haramu ni kó tún try pé kó á nípò ní mánì pé òun lóyún mi tó bá ilé kú, àwọn afáàní pé yóò wà lára wà látọ́lẹ́kú bí àìdókìn látàlúkà, so ó para ẹni. So irú eléyìí wọn lè permanent, jazakumullahu khairan. So wọn lè permanent eléyìí so láti save life rẹ̀, torí pé life títí ẹ̀ dá wa lójú, ọmọ tí mo ti ò tí dá wa lójú. So ẹni tí ta bá lè ṣe láti protect life títí eléyìí wọn lè ṣe. Tó bá rí bẹ́ẹ̀, àwọn afáàtọ̀ pé ní àwọn táwọn afáàtọ̀ pé ní at least a gbọ́dọ̀ rí ó kéré jù àwọn medical doctors méjì. Àwọn mẹ́rin bẹ́ẹ̀ náà tọ́ yẹ pé ní kọjá mùsùlùmí, wọ́n yẹ pé no, kò lè má jẹ́ mùsùlùmí, báyìí pé ní ẹni tá a trust ni wọ́n. So táwọn afọkọ̀wá máa ń sọ, táwọn jurist máa ń sọ ní wípé lára àwọn disciplines tó ní lára àwọn specialists tó ní discipline ní medical aspect wà. So pé therefore yídà kó jẹ́ mùsùlùmí o àbí kó má jẹ́ mùsùlùmí o, tó bá sọ pé ní ẹni bá tó lóyún míì tí yóò lẹ́mí rẹ̀ lọ, tó ká gbà pẹ́ ká gbà pẹ́ until tá bá wá rí i pé ní ẹni tí ta ń sọ̀hún ó ti bóyá ti experience breach of trust lára rẹ̀ rí, àti anígbọ̀rọ̀ rẹ̀ máa ń gbà náà, but tí o bá ti sí rẹ̀, in principle àgbà ọ̀rọ̀ rẹ̀ wọlé. Wallahu ta'ala alam. Tó bá tabari medical doctor tó bá jẹ́ mùsùlùmí, of course a prefer wọn for ẹ̀ tí ì ṣe mùsùlùmí. Wallahu ta'ala.
Question mi sì ni pé irú ẹni tó ṣe núdù nígbà tí ìjáhì pé kò mọ̀ pé kò dáa ní Islam, ní táwọn tí ìmọ̀ ẹ̀ padà wá dé bá ó lè jẹ́ pé kinní yẹn ní lára, kí ló yẹ kó ṣe? Ṣé kó ṣàpamọ́ abẹ́ ẹ̀ kó fi ṣe ní àbí ó ní nǹkan tó lè ṣe tó lè fi
So if clear.
Tó ó ti ṣe àdéhùn pé maybe òun máa ṣe nǹkan báyìí báyìí ìgbà tí kò ní mọ̀.
Okay.
So later ló wá padà nímọ̀ pé kíní gan nínú Islam kò dáa.
Hey.
Òun dẹ̀ fẹ́ pé
Ah no, yóò complete ni yóò ṣe.
ló gbọ́dọ̀ máa jẹ́ pé maybe nuduru tó ṣe for life ni.
Ah no, kò sí ẹ pé ignorance ò ṣe ẹ kì í ṣe excuse no law, even no ṣẹ̀ríà gan. So ìtọ́ka àwọn ṣẹ̀ríà ni wípé ẹni tó bá ṣe nǹkan tí ó mọ̀, tó bá pé nǹkan tó yẹ ká kọ ẹ̀ṣẹ̀ fún ni, wọn ò ní kọ ẹ̀ṣẹ̀ fún. Ó ṣe pé láì mọ̀ yìí kò erase liability kò lọ́rùn rẹ̀. Ẹni tó bóyá ó da nǹkan yànnú ní ìsìn nípa àmọ̀ pé nǹkan wà ń bẹ̀ wọ́n, kò ní lẹ́sẹ̀ pọ̀ dà nǹkan nù, but yóò pay back nǹkan tó dànù.
Ìbéèrè mi àkọ́kọ́ ni pé lórí àyá Al-Qur'an pé wa ma kunna mu'adhibina hatta.
Nab'atha rasula.
Àwọn tó jẹ́ pé láwọn ọ̀gbà kan láwọn àsìkò tó jẹ́ pé àwọn tá a mọ̀ láàfáà àwọn tó lóògùn tó pé wọ́n sì ṣe tí wọ́n fi lọ bá Ọlọ́run yẹn. So bóyá wọ́n sì ń ṣe pẹ̀lú bó ṣe yé wọn. Jẹ́ báwo ni àlámọ̀rí àwọn tó
Níta àfa sọ ń bẹ lẹ́yìn ni pé àkọ́kọ́ àfa ẹ̀tọ́ bá pẹ̀yàn láàfà pé kò mọ òun, kò yẹ kó, torí pé òun ló yẹ kó mọ̀, kó sì tún máa sọ fáwọn èèyàn. Nítorí Kùránì sọ pé ní innama yakhsha Allah min ibadihi al-ulama, àwọn tó yẹ ká máa bẹ̀rù Ọlọ́run làwọn àfa. So ìyóhun kò ní ṣe. But àwọn kan náà mu'adhibina náà kì í pé application rẹ̀ náà ṣe general like, just like that. Láwùjọ fàpèjúwe ní ìsìn láwùjọ tá a wà yìí, ó lójú nǹkan téèyàn lè claim wípé message ò tí ì reach òun tá a gbà wọlé. Ẹni tó bá ń gbèrú bóyá àwọn south south àti south east nílẹ̀ Nàìjíríà tó pé ní àwọn òṣìṣẹ́ so yíhun, ó lè máa wípé òun ò mọ̀ pé kìnìún yóò da. Àti tó ń gbé kẹfì fàpèjúwe, àti tó ń gbé ẹni àwọn àwùjọ tá a wà yìí, kò lè lo eléyàn àti defense, kò ní sọ̀sídì. So bẹ́ẹ̀ náà làáfáà náà tó yẹ pé ní ń pèrè láàfáà tó wá tó sóògùn. So nítorí sọ̀rọ̀ tó yẹ pé ní man ata àrọ́fà, ẹni tó bá lọ bá àwọn tó ń sóògùn, so ìdá ó gbàgbọ́ àbí kò gbàgbọ́ o, ìrun rẹ̀ kò nírun tó kílẹ̀ ẹ̀sẹ̀ tí ń ṣe. So Allahu alam.
Then lórí àdìsí tẹ̀ka fún wa pé níbi àdìsí tọ́jọ́ pé ẹni tó jẹ́ pé ìrun rẹ̀ kò ní ìrun wa. So ó ní sọ̀láàtì tí wọ́n máa ń kí sọ̀láàtì tẹ̀síbí kan. So a rí pé wọ́n ti máa ń kí ìrun yẹn ó yàtọ̀ sí àwọn tá à ń kí. Ṣé irú ìdájọ́ yẹn náà wà lórí?
Sọ̀látù tasbih, sọ̀látù tasbih ni bá ṣe máa ń kí wọ́n Fatiha, àwọn súrà kan, then sorry, wọ́n ṣe tẹ subhanallah yìí nọ́mbà kan. Hadith wà nù Abi Dawud. Ọ̀tọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ wípé ní hadith òun pé kò lẹ́sẹ̀ ńlẹ̀. So gbogbo àwọn imam mẹ́rẹ̀ẹ̀rin, Abu Hanifa, Maliki, Shafi àti Imam Ahmad, wọ́n condemn rẹ̀. So ìtura ni pé kéèyàn máa ṣe ẹ o. So ẹni tó bá wá ṣe, tó bá wá lé hadith òun tó ń rò wípé lọ́dọ̀ títí àpáàdé tó dáa ni, so kò ní wọnú sọ̀látù sọ̀látà nígbà tó ti ní ẹ̀rí, but a sọ wọn wípé ní tó bá dìgbà míì, so gẹ́gẹ́ bí àdìsọ́nà sọ wípé ní zadaka Allahu hirsan wala ta'ud, tó bá dìgbà míì kó má ṣe bẹ́ẹ̀ mọ́. So àwọn táyà sì ṣe náà bàtà àti màní sí pé kò dáa, so kéèyàn máa ṣe. Àtàwọn oríṣiríṣi ìran mìíràn táyà máa ń kí, bí ìran Lailatu Nisfu Sha'ban, ìran Rajab, ìran àwọn èèyàn náfìlà kan níjọ́ Jímọ̀ tó bá gbẹ̀yìn Ramadan, tó bá gbẹ̀yìn Sha'ban àbí sálàrúbá ni. Ok, so gba àwọn eléyìí hàn.
And lastly ni ọ̀rọ̀ pé ẹni tí ó bá jẹ́ Mùsùlùmí tó gba ọgbà àwọn nǹkan tá a wí pé ẹ̀jẹ̀ rẹ̀ àti dúkìá tó jẹ́ pé ó ti di èèwọ̀ fún mùsùlùmí ọmọ ìyá rẹ̀. Irú nǹkan tó ṣẹlẹ̀ ní Syria tó jẹ́ pé ìlú Mùsùlùmí tó yẹ pé àwọn tí wọ́n bombard náà tó attack Mùsùlùmí náà ni. So.
Ti Syria, àwọn nǹkan tá máa ń pẹnu ṣẹ̀ríà ní fitan, tó ń sọ pé ní sallallahu alaihi wasallam pé tó bá padà pẹ́ tàtà ti fitanun kadhulumati layl, tí fitina bá dé yóò dàgẹ́ bí òkùnkùn birimbirim lóru ni, tó bá dé kò ní differentiate láàrin ẹnì kankan. So àná sọ pé ní ká máa wá ìsọ̀rí níbi fitana káta lórí ìrun wa.
Àti Kùránì náà sọ̀rọ̀ tó tí ó wí, ó ní pé wal fitinatu ashaddu minal qatli, fìtínà òun kan burú ju pípààyàn lọ. So àbẹ̀lọ́ nǹkan kó wọlé àkànṣọ rẹ̀, àwọn tí wọ́n fọ̀ sínú fìtínà náà kọ́lọ́n kó jọ wọn kó. So àwa náà kọ́lọ́n kó ṣàánú wa. So àwọn afáàmọ́ máa fi ń kìlọ̀ fún wa púpọ̀ púpọ̀. Tó náà pàápàá jọ náà lásán lẹ́ka nípa jihadi ó delicate. So gbàtọ́ bẹ̀rẹ̀ náà, tí wọ́n kọ́kọ́ declare apá àwọn ti jihadi náà ni. So bí gbà tí yàn ń yóò máa ríra nígbà tó ń ṣe tọ́lọ́hún, but bí ó sì máa wọnú ẹ̀, bí ó sì máa wọnú ẹ̀, bí ó sì máa wọnú ẹ̀, tó padà parí pé ó wà yíwọ́. So èyí tó dáa jù ní wípé àwọn afá àwọn ìmáàmù náà tó bá ṣe jihad náà, wọ́n ti wò wọ́n pé yes, at least àwọn ní control tó yẹ pé ní tó reach 99%. But tó yẹ pé ní dáwọ́ tó bá wà ń bẹ̀, wọn gbọ́dọ̀ àwọn afá tó yẹ pé ní ìmáàmù gan tó bá ká tọ́ra àwọn ọmọ ogun rẹ̀, so òun àtọ́lọ́run ọba ẹlẹ́jọ́. So ó delicate gan. So ká gbogbo à ń pè yẹn kèfèrí tí ò dáa ni. So pé tuntun máa ń bẹ̀rẹ̀ náà nù. Tó bá ti pè yẹn kèfèrí tó ẹni pé kápá ni. Tẹkifiru tí tẹkifiru tó wínú sẹ̀ríà nù. Tó bá ti declare pé ní kèfèrí ni, tó ẹni pé ẹ̀jẹ̀ rẹ̀, dámù rẹ̀ kò ní ọ̀nà mọ́, owó rẹ̀, so kò sí nǹkan kan fún kápá. So gbogbo nǹkan náà sì ni àwọn tó máa ń ṣe bíi tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ náà ni pé even tá bá wá sí wa bí ìgbà bá rẹ̀ nìkan tá a rí pé ní bó tó ṣe ń kírun tí àtọ́ bá ṣe ń kírun tẹ́lẹ̀ tẹ́lẹ̀, káyọ̀ tẹ̀pá kíyèsí rẹ̀. So lálẹ́ àná mọ́sálásí rí rẹ̀ nìkan tó ń kírun. So tó bá rùkú, bó ṣe tó ń rùkú, so ó tún yàtọ̀. Tó bá sàpè wípé so tó gbọ́ òyìnbó, olóhùn òyìnbó, máa pè mọ́mù pé báyìí báyìí bí bó ṣe ń rùkú. So nǹkan tí mi sì máa ń bẹ̀rẹ̀ náà nù, yóò rò pé tó ń ṣe dáa ni, but tí ń ṣe ò dáa. Tó bá padà pẹ́, so bóyá àwọn kan lọ tó ń gúrúùpù kan lọ tó ń lọ join, so tó rí táwọn ní kókó máa kírun báwọn, bí ó sì máa lọ díẹ̀ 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 díẹ̀. So bá Boko Haram sì bá ṣe bẹ̀rẹ̀ kò jù bá ń lọ. So ẹ wá fìtínà táwọn náà tí wọ́n dálẹ̀, ẹ wá gbogbo àwọn ẹ̀mí tó lọ sí tẹ̀. Ìmọ̀ táwọn àṣẹlẹ̀ ní pé ẹ̀mí àwọn tí wọn ò mọ́wọ́ mẹsẹ̀ ní máa ń lọ ní Syria, gbogbo ìlú tán parun, àwọn ìlú Halab àtàwọn oríṣiríṣi ìlú tán parun nísìn, àwọn yìí wọn ò bá wọn dá sí láti pilẹ̀, wọn ò mọ́wọ́ wọn ò mẹsẹ̀, ọ̀tí ló wọn nísìn kò sí gbé mọ́ completely. So akàmọ̀ bẹ́ẹ̀ lọ́nà dé pé àwọn kan tí wọ́n báyàn lọ́kàn jẹ́ ni pé tí ò lè ṣẹlẹ̀ nínú kèfèrí gan, tí wọ́n ṣẹlẹ̀ lára tá à ń pera ní mùsùlùmí. So ó báyàn lọ́kàn jẹ́ púpọ̀ àti gọ́ọ̀mẹ̀ntì àtàwọn aráàlú ọ̀tẹ̀ abẹ́lọ́ nǹkan wọlé àkànṣe rẹ̀. So ló bá yẹ pé nínú sẹ̀ríà, even Islam ò fara mọ́ kẹ́yìn máa ṣe wọ́de, àwọn demonstrate ní àbáwọn protest ní Islam condemn rẹ̀ torí pé bí ó ṣe bẹ̀rẹ̀ náà nù. So wal-fitnatu ashaddu min al-qatli, abẹ́lọ́ nǹkan wọlé àkànṣe kọ́mọ́jà rí fìtínà o, abẹ́lọ́ nǹkan wọlé àkànṣe kọ́mọ́jà rí fìtínà o, kọ́mọ́jà rógún o, kọ́mọ́jà rógún o. Òbí Yorùbá bá ti máa sọ pé ẹni tí Ṣàngó, ẹni tí ó ròyìn ogun òní kú sójú àgàn rẹ̀, ẹ̀yà tó máa sọ pé ẹni Ṣàngó tójú ẹ̀ wọlé àbí kìíní kan, ẹ̀hẹ́, so kò ní bọ́ba kọ̀. So Yorùbá bí Yorùbá ṣe wí nu àná àti lè change rẹ̀. So ìtún ẹ̀ làwọn fẹ́ lò kéré pé Wallahu ta'ala a'lam bis-sawab. So wa sallallahu alaihi wa sallam ala Muhammadin wa alihi wa sahbihi wa sallam.